Babjé.
Alhaji. Ah. Bẹ́ẹ̀ ni o.
Èwo tó bẹ́ẹ̀ ni?
Ah, bẹ́ẹ̀ ni.
Ní Tí bá wá ní
Bẹ́ẹ̀ ni. Ah, ìyẹn, ah, ìyẹn ṣe rí, ah, ìyẹn ó wá níbi tó lọ òun tiẹ̀.
Ó tún níbi tó lọ.
Ó bẹ́ẹ̀ ni.
Tí bá wá ní
Ìyẹn gangan ni, ìyẹn gangan ni.
Ẹ pé wà lọ yìí.
Wọ́ lọ yìí.
DJ Babjé.
Bàbá.
Bàbá tẹ́nìkan sọ ṣe rí Mrs Monique akẹ́ pẹ̀lú wọ́n lẹ́ni time tó bá fún yín lówó, wọ́n lówó bàbá náà.
Owó bàbá làwọn fún mi.
Wọ́n náà bá máa ń rántí yín, wọ́n ní tẹ́ ẹ bá ti ṣe bàbá, àwọn máa ń rántí bí ìtakùrẹ̀ ṣe máa ń já ajá náà sí fún Buhari ọmọ Musa.
Buhari. Buhari.
Tó mọ́mí wa tí wọ́n ṣe birthday lẹ́ni, a fẹ́ kí nǹkan kan yàtọ̀ nínú ayé wọn.
Lágbára Elédùmarè.
Wọ́n wá ní àwọn náà fẹ́ kí nǹkan kan yàtọ̀ nínú ayé tiwa náà. Ọ̀rọ̀ wa di pé bóyá kó ló lóko ni bí pàkúté ni. Wọ́n ní nǹkan kan máa yàtọ̀ nínú ayé tiwa náà tó jẹ́ pé àwa náà ò ní gbàgbé. Àwa náà dẹ̀ fẹ́ kí tọ̀dọ̀ tiwọn kí nǹkan kan yàtọ̀.
Yàtọ̀.
Kí ni tọ̀dọ̀ tiwa tá a fẹ́ ṣe fún wọn ni pé, ṣe rí láti bí ìjẹrin ìjarun ló yẹ ká ti announce oyè wọn, torí wọ́n ti deserve pé ká fún wọn lóyè.
Ẹ bá mú bébà, ẹ bá mú bébà.
Kí ni bébà wo ni wọ́n?
Ẹ bá mú bébà.
Pépà.
Ẹ bá mú, ẹ bá mú, ẹ bá mú bébà.
Ṣé wá rí ní tí mo fẹ́ kó fi yàtọ̀ ìyẹn nínú ìgbésí ayé Mrs. Ọmọwùmí Ògúnlẹ́yẹ?
Mrs. Ọmọwùmí.
Ẹ̀yin fans, ẹ dákun, bá a ṣe máa ń ṣe tẹ́lẹ̀ náà ní kẹ́ ẹ jẹ́ ká jọ ṣe.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti di àsìkò gbà tẹ́ fẹ́ pè wọlé sórí ètò, mo fẹ́ kẹ́ ẹ kọ orúkọ ọlọ́jọ́ bí sílẹ̀ o, kẹ́ ẹ má gbàgbé. Tó bá ti di àsìkò tẹ́ ẹ fẹ́ máa pè wá wọlé sórí ètò, ẹ bá wa kí Mrs. Ọmọwùmí Ògúnlẹ́yẹ. Mrs. Ọmọwùmí Ògúnlẹ́yẹ ọ̀nà ṣọjọ́bí lónìí.
Ọmọwùmí.
Ìtí mo wá ní yóò yàtọ̀
Ògúnlẹ́yẹ.
nínú ayé wọn lénìí òun ni pé ó yẹ ká ti kéde oyè wọn láti jẹrin. Mo wá mọ̀ọ́mọ̀ fi pamọ́ wípé kó jẹ́ pé lọ́jọ́ bí wọn òun là máa kéde. Ẹ pàtẹ́wọ́ fún wọn.
Èyí náà ni kò ní dọ̀la.
Mo wá ìwà sọ fún ọ, mo wá mọ̀ọ́mọ̀ fi pamọ́ pé tá a bá fẹ́ kéde oyè wọn. Ṣé gbogbo yìí náà díje bíi ti yín ni?
Irọ́, ó ti wọ̀ mí lánìí. Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún gboyè, ẹ rí pé.
Ṣé ẹ pé mo á rò mo ti wá dìtà mí pé a máa foyè wọn pamọ́ di ọjọ́ ìbí wọn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé èní la máa kéde wọn. Àwọn ni ìyálájẹ QH Radio. Ẹ pàtẹ́wọ́ fún wọn.
Ìyálájé QH Radio. Ìyálájé.
Ẹ pàtẹ́wọ́, ẹ fi bírò lẹ̀.
Ìyálájé.
Ẹ fi bírò lẹ̀.
Ẹ jẹ́ n kọ́lẹ̀.
Ẹ fi bírò.
Àwọn tó jẹ́ ìyálájé. Àwọn ọmọ.
Ìyálájé QH Radio.
Ṣé ẹ rí gbogbo àwọn fans wa, wàláì tàláì, gbogbo wọn ní ẹ kájú ẹ̀. Ìyálájẹ gbogbo QH Radio yanyan, àwọn náà ṣe birthday lénìí o.
All over the world.
Èní ni birthday wọn àti kí wọn lórí ètò alákọ̀ọ́kọ́. Ẹ̀yin fans wa, ìkan lára yín ló sọjọ́ bí yìí o. Ẹ kọ orúkọ wọn sílẹ̀. Tó bá ti dàsìkò gbà tẹ́ bá ti fẹ́ pè wá wọlé lábala tá bá ti ṣojú òpó sílẹ̀, ṣé ẹ mọ̀ pa ní ìyálọ́jà?
Bẹ́ẹ̀ni.
Ìyálọ́jà náà wà ní Dublin, Republic of Ireland.
Dublin náà, Bẹ́ẹ̀ni, ìyá dáadáa.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìgboyè, oyè yín ń bọ̀ o. Ẹ rí i pé ẹ worú ìyá wa ń sìn ẹ wọ́n náà fi tìfẹ́tìfẹ́ gbà á.
Alhaji. Ah!
Ẹ tún pàtẹ́wọ́, ẹ tún pàtẹ́wọ́.
Oh, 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 oh.
Yóò ké ni èwo ni ó ya?
Inú mo tí mo ń ṣe owó.
Sáwa la nà yín ni.
Ẹ, Alhaji, Alhaji.
Kí ni?
Sẹ́wọ̀n pé gbà tí Ajírọ̀bà gba tiwọn.
Ok.
Wọn ní táwọn náà sọ, àwọn fi tìfẹ́tìfẹ́ gbà.
Ok.
Ẹ mọ̀ pé tìfẹ́tìfẹ́ yẹn ó ní tó tún wá tó tún bá dé lọ́wọ́ abẹ́lẹ̀.
Ẹ tiẹ̀ rí, ẹ wò mí.
Sẹ́wọ̀n pé ọjọ́ ìmú jẹ lọ́ọ̀jẹ̀ mi fẹ́ bọ̀.
Èmi gan mo ẹ wò.
Ẹ tiẹ̀ wò àní.
Àwọn bí mo jẹ lunch dé, mo tún ṣe mistake, mo tún lọ gbá sójà yìí.
Ó tiẹ̀ dá.
Ẹ ti jẹ yà.
Ó tiẹ̀ dá. Ọlọ́run ní kí n má tẹ̀ sí mi.
Ọlọ́kàn bá ń ṣe pé Ọlọ́run bá ń ṣe pé àwọn sójà Ghana, àwọn ẹgbẹ́ wọn ìbínú bíi ti Nàìjíríà.
Wọ́n bínú bíi ti Nàìjíríà.
Ṣé rí, mo rí yàtọ̀ kan láàrin sójà Nàìjíríà àti gbogbo sójà tó ṣẹ́kù lágbàáyé. Sójà Nàìjíríà náà gbọ́dọ̀ máa ń sinwó, wọn a sì lọ gbá ìlétí anyhow. Kò ń ṣẹlẹ̀ ń bò míì. Ogun ni sójà máa ń lọ jà.
Ogun làwọn wà fún tiwọn, wọn àti fún.
Ó sọ fún mi pé kí ló ṣe, mo ní à Ajírọ̀bọ ló
Inú mi dùn jù ní o.
Ó ní à ẹ kú oríire.
Ẹ mọ tẹ ma ẹ mẹ
So now, ẹ jọ, gbogbo ẹ̀yin tí ẹ bá ti wọlé, ìkan lára yín ló ń sọjọ́ bí yìí o.
Bẹ́ẹ̀ ni, Ìyálájé.
Ìyálájé QH Radio.
QH
Pátáyányán.
Àti ní ìyálọ́jà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Grandma ní UK, àwọn ni Yèyé Ọ̀kìn.
Yèyé Ọ̀kín nìyẹn.
Grandma lamẹ́ríkà, àwọn ni Mọ́jì Ọbàjẹ́.
Májò bàjẹ́ nìyẹn.
Ẹni tí grandma Amẹ́ríkà tí wọ́n bá ti fẹ́ kọ́rọ̀ bàjẹ́, ó ní bá ṣe máa ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Màmá kan máa sọ pé ẹ máa tó ṣẹlẹ̀, ọmọ mi bọ̀bọ̀, ẹ yọ ayé kù ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́rọ̀ tí ń jẹ́ ayé bọ̀bọ̀ ah.
Ọmọ Jésù lè.
Àti ń jẹ́ ànígbà màmá pé lọ́mọ Jésù, mo ní ah, màmá ọmọ kankan, màmá ọmọ pé tọ́ọ̀gì lọ, màmá ọmọ tọ́ọ̀gì náà wọ́n díje.
Ọmọ Jésù ni mí o, ọmọ Jésù ni mí o, Alájí.
Mo tiẹ̀ tí ní máa sọ fún grandma Amẹ́ríkà pé Ẹjọ́ ẹ̀yin fans wa, tá a bá ti sí ojú òkúlẹ̀ tó bá dásìkò gbà yẹn, ẹ bá wa kí mọ́mì wa o, Mrs.
Ẹ má ti sọ nǹkan, ẹ má jẹ́ ọgbọ́. Ọmọwùnmí.
Ọmọwùmí Ògúnlẹ́yẹ.
Ògúnlẹ́yẹ.
Ìyálájé kí.
Ìyálájé QH Radio, torí pé Ìyálájé Ìyálájé ni wọ́n.
All over the world.
Ẹ mọ̀ tó wá funny ni pé, ní tó wá funny ni pé ẹni tó kọ́kọ́ congratulate wọn, ṣùgbọ́n ẹ má congratulate wọn lórí message. Tó bá di àsìkò tá a bá ṣe ojú òpó lẹ̀ kẹ́ ẹ tó dá sétò, ẹ kọ́kọ́ bá wa sọ fún wọn pé ẹ kí Ìyálájé QH Radio pé wọ́n kú ọjọ́ bí o, Mrs Ọmọwùmí. Bọ́ba jíròrò ló kọ́kọ́ kí wọn, ṣùgbọ́n mi ì fẹ́ message.
Bàbá dáadáa.
Mo fẹ́ kọ́ wọ́n máa pè wọlé tó bá dásìkò gbà yẹn láti sọ pé àkí wọ́n náà kí màmá olóyè ọlọ́dẹ̀ ṣe Amẹ́ríkà náà wọ́n jọ wá.
Bẹ́ẹ̀ni, wọ́n láti pè ní. Wọ́n láti pè ní. Wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn náà.
Lamẹ́ríkà náà jọ wá.
Two dépò.
Akí bọ́ba jíròrò.
Bẹ́ẹ̀ni.
Mr Shina Ọlá láti Chicago.
Láti Chicago.
Àwọn ní bọ́ba jíròrò QH Radio. Ẹ ṣe gan ni a ti fi yẹn kí wọn wọlé náà nìyẹn. Akíyẹ ọlọ́jọ́ bí Mrs Ọmọwùmí Ògúnlẹ̀yẹ.
Ògúnlẹ̀yẹ. Ìyálájé.
Ìyálájé gbogbo QH Radio. Akí mọ́mì wa Mrs Abiodun Lawal láti Lagos Island. Wọ́n ní grandma làwọn náà ò pé ká má gbàgbé. Mrs Josephine Obidipe láti Dublin, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ìyá dáadáa. Ẹ káàbọ̀.
Mr Adéwùmí láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Tààtú ni o, happy birthday, long life and prosperity, Mrs Ọmọwùmí Ìyálájé QAR. Mr Ganiyu látẹ̀kọ́, àwọn náà kí wọn, ṣùgbọ́n a ní fi ṣe message. Tá a bá ṣíjú òpó lẹ̀, mo fẹ́ gbọ́ látẹnu yín. Ìkan nínú yín ló ń ṣọjọ́ ìbí lénìí. Ah, ẹnìkan kí ọlọ́jọ́ ìbí.
Ah, tani?
Bí mo ṣe rí message wọn, àyà mi já. Ajá ìfẹ́ ta ni?
Ṣé ìṣe gbógun mi?
Ọ̀, Irọ́, ṣe rí gbógun
Àjírọ̀bà.
Àjírọ̀bà ti kí wọn.
mi ṣe rí gbógun mi, àwọn ìjàjà, àwọn ìjàjà ẹ̀bí, àwọn ìjàjà tí o sì já tọ́jẹ́jà gbà já.
Bàbá jíròrò.
Irọ́.
Bàbá yìí orúkọ.
Àtúwádìí ṣé kìí ṣe ọlọ́wọ́ bọ́tì?
Ẹnìkan ṣoṣo tó yẹ kẹ́ ẹ dákọ.
Ẹ ti sọ pé obìnrin Ìyá Èkìtì.
Ìyá Èkìtì ni.
Iye Èkìtì.
Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀.
Mọ́rẹ̀mí Àjàsòrò.
Ìyá.
Ànígbà tí Ìyá Èkìtì wọlé, Mọ́rẹ̀mí Àjàsòrò.
Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀.
Wọ́n ní tó Aláàjì, mo kí gbogbo ilé o, ẹ bá mi kí ìyá ọlọ́jọ́ bí o.
Ṣé bọ́ yìí sọ nìyẹn?
Sọ pé kí ni mo ṣe
Ṣé bọ́ yìí kọ́ ẹ ní sùúrù?
Wọ́n ń sọ, mo sì ń gbọ́. Wọ́n kọ́ ni, ṣùgbọ́n mò ń gbóhùn tó fi kọ́.
Ẹ gbóhùn tó fi kọ́.
Ó ti ní ohun tí ìyá Èkìtì fi máa kọ ìwé sáwà.
So ohun yẹn lẹ́yìn máa fi ń ka.
Àwọn máa kọ́ ni, àwa láwa fi ẹ̀mí tù.
Ilẹ̀ máa fẹ́ mi tù.
Wọ́n ti mọ̀.
Ah, ìyá Èkìtì, tá a bá ti gbó wọn lórí àní kọ́ọ̀lù ìyá Èkìtì kọ́ ti jẹta. Mo ní màmá, èmi kọ́ àmọ́ kọ́ tiẹ̀ o, ìní lọ rojọ́ lẹ́kìtì o. Akí Mọ́remí, Mọ́remí Àjàsòrò.
Àjàsòrò.
Ẹni ẹ̀ wò sí, ẹ wòye, ẹ wòye Yékìtì, ẹni pé Mọ́remí ni wọ́n.
Mọ́remí.
Ó kọ̀ tó fi ti Àjàsòrò ni.
Bẹ́ẹ̀ni.
Ah.
Mọ́remí QH
Wọ́n ní town ní o. Mrs Josephine Obidipe, àwọn náà sọ pé happy birthday, Ìyálájé of QH Radio. Ó yẹ Mrs Josephine náà sì ń bọ̀ láìpẹ́. Now, àwọn olótú ti ní ká kí wọn. Ọmọ Jagun ti wọlé láti Libya.
Ọmọ Libya.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, wọ́n ní àwọn kí ìyá olóyè tuntun o, ìyẹ Mrs Ọmọwùmí Ìyálájé QH. Wọ́n làwọn kí i pé ẹ kú oríire tọjọ́ bí, ẹ tún kú oríire ti oyè tuntun.
Oyè tuntun.
Akí Pásítọ̀ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà láti Amẹ́ríkà.
Bàbá náà.
Ìpín wọn káàbọ̀. Gbógun mi ti wọlé. Àní gbógun mi sọ kínní kan lánàá, wọ́n ní oyè tán jẹ yẹn pé àwọn ti gbé ogun mi o. Wọ́n ní ká mọ̀ wàá fọkàn sí pé ó ń bọ̀ ń ta padà.
Gbé bẹ́ẹ̀.
Wọ́n ní kò yàtọ̀ sí rúgbọ́n wèrè, wọ́n níbi tí ọmọ gbé ló wà yẹn.
Ibi tó máa wí.
Ṣé ẹni gógó mi, inú mi máa ń dùn tí n bá wo irú àwọn èèyàn tá a kó jọ.
Bẹ́ẹ̀ni.
Because family, in fact, àlọ́jọ́ kan mo rò pé tí o bá jẹ́ pé orúkọ QH Radio ti lọ jìnnà, Family Radio ló yẹ kó máa jẹ́.
Family ló yẹ kó jẹ́, family radio ló yẹ kó jẹ́ o. Torí ẹbí aláyọ̀, ẹbí aláyọ̀ ni wá.
Ṣùgbọ́n Orúkọ yẹn ti wà register.
Bẹ́ẹ̀ni.
Ó ti wà bẹ́ẹ̀ because ṣé ráwọn ìyá ta nìyẹn àtàwọn bàbá yẹn.
Wọ́n ti mọ̀. Àwọn ìyá dáadáa, àwọn bàbá dáadáa.
Kódà,
Àwọn òbí rere.
Mi
Àwọn òbí tó fi téèyàn fi ń tọrọ òbí.
Àǹtí Fadékẹ́mi láti UK, wọ́n ní happy birthday to you ma, you shall celebrate more.
Láti UK.
Amen o.
Wọ́n lọ kí ìyálájẹ́ olóyè tuntun, ìyálájẹ́ QH Radio, ìyá olóyè tuntun.
Ìyá olóyè tuntun nù.
Ẹ wo, ẹ̀yin yẹn ló ń ro èmi ò lè mọ báyìí kí wọn o. Ẹ kì í fúnra ara yín tá a bá ti ṣojú kò
Ẹ má worry, wọ́n máa sanwó.
Wọ́n ti accuse yín lẹ́ẹ̀kan pé ẹ kò máa ní aníkàkí ni ẹ̀ ní báwọn kà nǹkan.
Àbí ojú máa ń sùn, mélòó la fẹ́ kà níjẹ́ bá yé?
Aláàjì, iṣẹ́ yín ni.
Èmi kì í máa kójú máa sú kí n sọ̀rọ̀ ní mo mọ̀. Mo wà South Africa, wọ́n ní wọ́n ń kọrin, mi ò jó. Mo ní mi ò wá bí láti wá jó.
Ẹjọ́.
Mi ò ṣe dancer, sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi, àwọn dancer ń bẹ́ ń bí. Ẹ dákun, ẹ̀yin èèyàn, ẹ kìíní ẹ padà tó bá tó time tá a bá ti ṣojú òpó lẹ̀, òun kálukú ó fẹnu ara yín kí wọn. Bọ̀ tẹ́ jẹ́ kí n kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé sórí ètò ṣá. Akíyà àti kí Mrs Ìyábọ̀dé láti Manchester, wọ́n ló yẹ àmọ́rí. Akí mọ́mí wa, Madam àbí Mrs Abigail Mobọ́lájí pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Mọ́bọ́lájí.
Tààtún ni mọ́mí wa Grandma Busari láti Canada.
Ẹ káàbọ̀.
Àwọn náà ti wọlé. Àǹtí Fadékẹ́mi láti United Kingdom.
Ẹ káàbọ̀.
Wọ́n ti wọlé. Àti kí Mr Benjamin Alájà níwàṣàhùn láti UK náà ni, ẹ káàbọ̀ sórí ètò.
Ìyá dáadáa.
Àti kí Mr Adéwùmí láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀. Great grandma, ẹ wò wọ́n nà ọmọ yín o, bí ó ti lọ talẹ̀ o.
Ẹnu ẹ bàjẹ́.
Ẹ tó ní nǹkan ṣe rí, great grandma gan máa ń kó yàjẹ́ yín.
Kí ló sọ?
Àwọn náà tún ní DJ Babjé, wọ́n ní ilẹ̀ àdúgbò King Charles ọba UK, wọ́n lọ wà fún títà. Màmá wọn mọ̀ sẹ́ ẹ̀ nà ọmọ yín tán ni.
Irọ́.
Ẹ yìí sẹ́ mọ̀ pé ti UK yẹn Ti UK yẹn àti tati queen bẹ́ẹ̀ adẹ láti tati king náà báyìí sìn.
Olúwa ló ní.
Ẹ kú ètò part two, ẹ kú ètò part two. Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi láti UK. Ṣé wọ́n ó kọ́ tí wọ́n yẹn?
Ìyá dáadáa.
Ah, tí bá ń kà báyìí, ojú mi máa ń pò yìí ni.
Ó gùn bọ̀rọ̀bọ̀rọ̀ ni. Aláàjì náà fuck up ní South Africa yẹn.
Kí ló ṣe?
Èwo lára tó ṣe?
Aláàjì kan jó.
Ṣé gbọ́?
Aláàjì wa ló ń jó ijó ìyá Síkírá ló ń jó àti bàbá.
Ẹ ṣé bọ̀ ajẹ́, ṣé wọ́n ṣé bá jíjọ pàṣọ ni?
Ẹ sẹ́ mọ̀ pé Ẹ mọ̀ pé ijó Aláàjì, Aláàjì mọ̀ pé Aláàjì.
Ẹ dákun, síjọ́ la lọ ọdún bè ni. Fún tẹ wá ṣe òun ìṣe wà ní tó kankan wọn.
Ẹ ṣe wà tó bẹ̀. Ẹ ní jókè. Ẹ ṣe wà tó Ẹ ní travel mọ́ ni.
Àbí kẹ́yà má travel.
Ẹ wà tó tó. Kò sí nǹkan tó ní ẹ travel mọ́.
Ẹ wo Mrs Monique Akínpẹ̀lú.
Ẹ ìyá dáadáa.
Mrs Monique Akínpẹ̀lú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún ṣe bẹ̀bẹ̀ fún yín o. Ẹ má pariwo.
Àní
Ọ̀dà, mo fi ṣeré ni, mo fi ṣeré ni wọ́n fún mo fi ṣeré ni.
Ẹ fi ṣeré.
Ẹ ní sùúrù.
Ẹ má pariwo, ẹ má pariwo.
Mo ti wálé, mo ti Mo ti wálé, mo ti wálé.
Ẹ má pariwo. Nígbà tí èyí ṣe o lè kí ló kọ ọmọ yìí, ojú ìkẹyẹ tó á ní ká má pariwo.
Àbí?
Kí ló kọ ọmọkùnrin yẹn náà?
Kérékéré.
Erékeré ojú fóònù mi wàá ní má pariwo, ẹ má pariwo, ẹ má kí ẹ má pariwo.
Ẹ má kọrin. Ẹ pọ̀ mí sílẹ̀, má kọrin síta.
Mrs Monique Akínpẹ̀lú.
Ìyá dáadáa.
Ń bọ̀. DJ Babjé.
Náà.
DJ Babjé.
Náà.
Ah, ẹ wọ́n gbowó wọn padà sówó náà máa sọ fún yín ni.
Bàbá.
Ah, ah, náà mú kí ni.
Bàbá ni owó bàbá.
Mrs Monique Akínpẹ̀lú, bọ́n ṣe wo orí ètò tán rí yín, wọ́n sì sẹ́ndì ó fẹ́ yàtọ̀ àti àdùfẹ́.
Ìyá.
Àní màmá kan ò.
Mo fi ṣeré ni, ẹ má pariwo, ẹ má pariwo.
Àyíjó tàlàjà lè tàlàjà lè lè mi jó yìí.
Màmá àrà tó mọ ìyá ọmọ ẹṣẹ́ adúpẹ́ o.
Alẹ́ nìkan láti mọ rẹ́rìn jù lórí ètò, mo sábà máa sunkún.
Sábà sunkún ni.
Mo lábì kan ṣe bòdá yìí ni sábà máa sunkún ni.
Ẹ wò ó.
Tó bá lè jẹ́ pé ẹ̀rí tiwa nìbànújẹ́ tí wọ́n kọ́ lọ wá.
A dẹ̀ rí ẹlòmíì tí wọ́n sọ pé ẹ̀rín tá a máa ń jẹ́ káwọn orin yẹn, wọ́n ló ní tó ń ṣe fara.
Ẹ wò ó. Kò yé wọn ni.
Lédè kan ṣá, akí Mrs Monique Akínpẹ̀lú, orúkọ kan bẹ tó ní àmọ́ fi sí wọ́n ní private name.
Wọ́n ní private name.
Mo ti fẹ́ sọ́njẹ ta wọ́n ní no please, ẹ̀rọ ti no please yẹn. Mrs Monique Akínpẹ̀lú.
Ìyá dáadáa.
Ẹ káàbọ̀ sí orí ètò tó.
Ẹ ṣé gan o.
Great grandma, wọ́n ti send the flower sí ọlọ́jọ́ bí.
A máa fi ránṣẹ́ sí wọn.
Yeah, Mrs Ashimiu láti Houston, Texas, mọ́mí, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ mọ́.
Àti kí grandma wa tẹ́lẹ̀, àtúntò wọn kí grandma QH Radio láti Amẹ́ríkà, mọ́jì ọba jẹ́.
Má jò bàjẹ́.
Àtàgbọ̀rọ̀ ẹ̀rí ṣe rí grandma Amẹ́ríkà, wọ́n ti mọ bá ṣe máa ń fòun yanjú ọ̀rọ̀. Alájí bìkínní yẹn ṣe wá rí kí la lè ṣe sí ẹ̀yìn níyì. Ẹ wo ọmọ yìí, ẹ máa sọ ọmọ Jésù.
Ọmọ Jésù ni mí, Aláàjì.
Alájọ ọmọ Jésù ní.
Ó dà, mo ti gbọ́.
Aláàjì kan tó ní gbà ń lọ ibì kankan, ẹ jẹ́ ká fẹsẹ̀ kan, àbá fẹ́ fẹsẹ̀ kan débi kankan.
Ah, ẹsẹ̀ kan máa lọ bì kan o.
Ẹsẹ̀ kan lọ ibì kan.
So generally, ká tó gbé ẹsẹ̀ kan yẹn, ẹ dúpẹ́ lọ gbogbo àwọn tó fẹ́ wa. Àti gbogbo àwọn tí ó ń tọ́jú wa.
Ẹ̀yin gbogbo ẹ̀yin pátápátá tó jẹ́ wípé Wọ́n náwó sí wa, tó jẹ́ wípé ẹ lè ṣe kẹ má, tó jẹ́ pé ẹ lè ṣe kí ó jẹ́ pé ẹ má dá sọ̀rọ̀ wa, torí ẹ̀yin gangan ni wọ́n ń pè ní èjìká lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin náà la tún gbójúlé.
Náwó sí wa. Àwọn èjìká
Ẹ̀yin lágbára Elédùmarè, ìbànújẹ́ ò ní kàn yín.
Àmín.
Ẹ̀yin gbogbo ohun tó ń mí ní dáadáa, lágbára Elédùmarè, ẹ̀yin ọwọ́ ìbàjẹ́ ò ní kàn.
Àmín.
Iṣẹ́ yín, òwò yín, ọ̀nà yín, ìbànújẹ́ ò ní mọ̀nà ọbẹ̀. Tàbá ní kò ní wọbẹ̀, á jẹ́ pé mọ̀nà ọbẹ̀ ni ó ṣe wọbẹ̀, kò tiẹ̀ ní mọ̀nà Kò tiẹ̀ ní mọ̀nà ọbẹ̀ rárá lágbára Elédùmarè.
Kò tiẹ̀ nígbà mi rárá. Àmín.
Àwọn ọmọ tiyín náà máa rá láàánú, nítorí ọmọ èèyàn kan náà làwa náà jẹ́.
Àmín. Bẹ́ẹ̀ni.
Tẹ́sẹ̀ wá ń dùn wá nínú, àwọn ọmọ tiyín náà máa rí aláàánú, wọ́n á máa rí ìdùnnú, ìbànújẹ́ á máa jìnnà sí wọn.
Àmín.
Lágbára Elédùmarè. Ìyá ọlọ́jọ́ bíi èní, ẹjẹ́ ń débẹ̀ yẹn ná. Ìyá ọlọ́jọ́ bíi èní, lágbára Ọlọ́run, ẹ ti ṣọdún yìí, mo ti ní ẹ máa lo 199, but oye tuntun tẹ tún wá gbà yẹn, òun náà tún wá gbọ́ 100 kanu, ẹ máa lo 299.
Àní ẹ mọ́ tàn wọ́n, wọn lè tó bẹ́ẹ̀ yẹn.
Mi ìtàn wọn, Àlàjì.
Wọ́n ṣe kí ló kọ mọ̀mọ́ tẹ́ ta lẹ̀ wọ́n yẹn, ṣé wọ́n lò tó bẹ́ẹ̀? 86 kan yẹn lò ní.
Ẹ̀yin tó ṣẹlẹ̀ ní táwọn ò ṣe lò ní táwọn ò ṣe lò jù bẹ́ẹ̀ lọ.
Jù bẹ́ẹ̀ lọ. Ṣẹ́yìn lẹ pé ọdún ni.
Irọ́ tó ṣẹlẹ̀ ni pé a ti ṣe àṣàṣírí kan fún wọn.
Ọ̀yà. Wọ́n wá sọ síta.
Wọn a ní kàn ṣe nǹkan kan.
Wọ́n wá ṣe.
Wọn wá ṣe.
Lẹ́fíta lẹ̀ ọ̀dọ́ wọn.
Ẹ nípa talẹ̀ ọ̀dọ́ tí wọ́n gan náà ni ibùn nǹkan ibi tó sin wọ́n sí kan, bóyá gan láàlẹ́ lọ wúwo kó fẹ́ kàtà bẹ́ẹ̀.
Mo rí pé ta. Tó.
Lágbára Elédùmarè, ẹ̀yin tẹ́ ṣọdún yìí náà lẹ máa ṣọdún, lẹ máa ṣẹ̀mí.
Àmín àṣẹ.
20 years to this time, ẹ ṣì máa máa celebrate ẹ lọ́nu.
Àmín àṣẹ.
50 years to this time, ẹ ṣì máa máa celebrate lọ́nà ni.
Fífọ́ ti ẹdún ẹ̀ sọ́rọ́, àmọ́ ibi tí èjì wọn wà sí.
Ẹ mi ò mọ within age wọn, but mo ti pẹ̀lú age wọn, ibi tó dé yìí, mo fún wọn 50.
Ẹ mọ tí ẹ mọ tá a fẹ́ kàn sí kán sàpẹ̀ láyé.
Mo fún wọn 50 years Lágbára Ọlọ́run.
Torí tẹ̀
Ibi tí mo mọ ọ̀rọ̀ lọ́kàn
bí ẹ bá tẹ̀ lọ́rọ̀ ẹnu DJ Babji, nǹkan bàjẹ́.
Kí ẹ pẹ́ láyé, ojú yóò sì.
Ìyálàjẹ QH Radio gbogbo káfàtà worldwide, lágbára Elédùmarè, ẹ ti móye yìí jẹ, ẹ máa ẹyẹn ṣáà máa dansi lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹyìn sátífíkẹ̀tì oyè, ọ̀pọ̀ oyè, gbogbo ẹ̀ ó ń bọ̀ lọ́nà lágbára Elédùmarè.
Tó tá a bá ti kúrò nílé iṣẹ́ Kibla Time, àǹtí Àdùfẹ́ máa wọlé. Ọlọ́jọ́ ìbí náà wọ́n tún máa kì.
Bẹ́ẹ̀ni.
Lẹ́nìí.
Ẹni àfiṣe.
Kan fílẹ̀ fìkìtì.
Congratulations ni.
Wọ́n rí i pé Full package ni.
Àwọn ló lè ní. Nfẹ́ ní kọ́kì mi tẹ́lẹ̀ kọ́ sáré délé dáàdì mi. Àwọn òye lọ lé bàbá bàbá.
Ok, now iléeṣẹ́ Kibla Time ní ká sọ fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ lọ sí Umura December àti Umura ti inú àwẹ̀, àtẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Hajj lọ́dún tó ń bọ̀, wọ́n ní kẹ́ ẹ tètè pé àwọn kẹ́ ẹ forúkọ sílẹ̀ o, torí pé àǹfààní máa ń wà fún ẹni tó bá tètè forúkọ sílẹ̀ pẹ̀lú wọn. Wọn àdẹ kí ń gba owó pé fẹ́ forúkọ sílẹ̀ sìn lẹ́yìn pé kẹ́ ẹ máa sanwó yín díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ẹ já gbọ́ polówó fẹ́yìn tẹ́ fẹ́ lọ sí Umura December, Umura inú àwẹ̀ àti Hajj ọdún tó ń bọ̀. Èmi náà sì ń lọ ní December, àtòjọ ń lọ ní o. Àtòjọ ń lọ ní o. Ẹ̀yin fans wa táwa tó fi jọ fẹ́ rìnrìn tọ̀tẹ̀ yìí, kẹ́ ẹ lè máa múra sílẹ̀, ẹ tètè pé wọ́n. Ẹ̀yin tẹ̀lé fẹ́ lọ sí Hajj ọdún tó ń bọ̀ náà, ẹ tètè pé wọ́n. Ẹ̀yin ẹ̀ kàn sọ country tẹ́ ti ń pè wọ́n, ẹ dẹ̀ sọ orúkọ yín, wọ́n kàn máa kọ sílẹ̀, ó tán. Díẹ̀ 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 díẹ̀, ẹ lè máa sanwó yín. Ẹ jágbọ́ polówó à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803.
915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Ẹ kàn jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà tí ó já sí iléeṣẹ́ Kiblatain. Tẹ́ bá pe nọ́mbà yẹn, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan, àwọn náà máa gbé: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó àǹtí àdùfẹ́, ó yẹ jẹ́ àtọ́ lọ torí ọlọ́jọ́ òbí.
Bẹ́ẹ̀ni. Ẹkú lẹ́sọ̀hún là ń kára lé o. Ẹ̀rọ wa mọ́ lóhùn là ń kẹ́rọ ọ̀nà, ẹkú sẹ́sọ̀hún là ń kára oko. Gbogbo lé pátápátá mọ́ kí o wọn lọ́lọ́dì ẹni kankan. Gbogbo ẹ̀yin màmá wa tẹ̀ ń bẹ lórí ètò, àtẹ̀yin bàbá, kí yín káàbọ̀ sórí ètò yìí, ètò wa, ètò current affairs apá kejì tún ti gorí igbá. Mo ní ẹ̀wọ̀n nǹkan fi ìdílé kẹ́ ẹ̀ máa bá wa lọ torí ọlọ́jọ́ bí òní o, torí màá mi ọmọ òun mi ògùn lẹ́yẹ èyí tó tún joyè lọ́jọ́ ti tò ní ìyálájẹ́ gbogbo kí wọ́n ṣe di o pátápátá ní tilé tó kọ àtìlẹ́yìn odi. Mo ní kẹ́ ẹ pẹ́lẹ́ ayé mi o, ojú yóò ní ibi lásẹ̀ lẹ́dùn mọ́rẹ́ ọba ìlàyé aláwùrà wọ́n níjà wáyìn tì nígbà kankan. Ẹ máa bẹ̀bí ràn bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ sùn mìíràn àtẹ́lẹsẹ̀ tí bẹ́ẹ̀ náwó.
Àmín o.
Ẹjọ́ rẹ̀ lé bàbá tó bí yín lọ́mọ, ẹjọ́ máa bá yín délé àwọn bàbá tó bẹ́ yín lọ́mọ. Ìṣẹ̀ Èkìtì ní ìṣẹ̀lẹ̀ o, ọmọ kì í jẹ̀fọ́ ni wọ́n korí kiri àwọn bàbá tó bẹ́ yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ àgùrẹ́ gbùdùgbù o, sójú òdì kẹ́yìn má jẹ́ fún nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin ò mọ̀ pé igbó kan ìgbò kan dé kan nílé bàbá tó bí yín lọ́mọ, igbó kan ń dé kan sí ìlú ń ṣe tí ń bẹ nílé àwọn bàbá tó bẹ́ yín lọ́mọ. Ẹ̀bùn òun ni wọ́n pè nígbò àjẹlẹ̀ yín o. Àdàbàlú kò sí lórí igi lọ́jọ́, àdàbàlú kò sí tó bá lórí igi lọ́jà odò tá à ń pe gbogbo ọdẹ kó jáde wá nínú ilé àwọn bàbá yìí. Oníkan máa tún un síbi ọ̀tá ògùn ìbọn àrímọ̀ tún ta nílé bàbá yìí o, ó tàdí àkọ́fà ọ̀kan tún jáde, ó tún ta kíní nílé àwọn bàbá tó bí yìí lọ́mọ. Ugbó kúrúkúrú sùn o nọ́múgbọ̀gìlà jọlọ́jọ́ ọjọ́ sí nílé bàbá tó bí yìí lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ògìdán náà porí kílé bàbá tó bẹ́ yìí lọ́mọ. Èkìtì kété, ọmọ olókè méjì ìtakọ̀tàbò lórí ara wọn, ọmọ wa nìyẹn o. Ọmọ ẹ̀fọn ni wọ́n korí kílẹ̀ àwọn bàbá tó bẹ́ yìí lọ́mọ. Èkìtì kété sani yín, àfijú jagunjagun, àfijú jagunjagun ló tẹ̀lé bàbá tó bẹ́ yìí lọ́mọ dó. Àṣeyí ìsàmọ́dún àsàmọ́dún sẹ́mi sí ọdún ayọ̀, ọdún ọ̀làlẹ̀ màṣẹ lásẹ̀ lẹ́dùn mọ̀rẹ́ ọba. Ǹjẹ́ bọ́bá wá bí yín má bá bí yín ó pẹ́ta ní kéwì àdùn sí yín ní etí ńbẹ́ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyìn lòun tí wọ́n wí, aládùfẹ́ alóyìn lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin, olóríire ọmọ ni QS Radio International Center èmi kúkú ń ṣe é.
Tó ẹ̀yin yẹn wá, ẹ káàbọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o.
Alájì, Alájì.
Ọkùnrin ẹ̀ kéésì.
Èmi gan fẹ́ kéwì.
Ọ.
Inú bí mi. Èmi lọmọ wá ọmọ hùn ọmọ hùn.
Àwọn ò sunkún ké o.
Èmi ìsunkún o.
Ẹ ń sunkún.
Bóòfù tèmi tèmi.
Ohun yín ju ẹkún gbà tẹ̀ ń kéwì, ṣùgbọ́n tẹ́ bá ń sọ̀rọ̀ kò jọ tẹ̀.
Mo fẹ́ délé bàbá àwọn aláàjì o.
Bàbá ta ẹ.
Kó má jẹ́ gbà lọ́wọ́ mi lébi padà. Ó dẹ̀ mi tẹ̀ wá lọ, mi ì lọ ọ̀dọ̀ daddy yìí gan mọ́.
Ẹ má lọ
Ó dẹ̀ mi daddy yìí burú. Ń bẹ̀ lọ́dọ̀ mọ́ mi wọ̀.
Tó Mr. Ibro Malaika Balógun kí o ṣe láti Dubai, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Balógun.
Tatu ni Ajia Ibrahim.
Bẹ́ẹ̀ni.
Akínpé ẹ káàbọ̀.
Sí orí ètò. Ok, akéèké àǹtí mọ́ọ̀dì náà rí.
Ah, ìyá àwọn boys.
Akíyà àwọn boys.
Ìyá àwọn boys nù.
Tí mò ń lọ lọ́wọ́.
Akí ìyá àwọn boys, àǹtí mọ́ọ̀dì náà. No, ìyá àwọn boys, alájà Bùnmi ni ìyá àwọn boys. No, alájà Bùnmi, ìyá àwọn ìwé.
Ìyá àwọn ìwé.
Àti ìyá àwọn boys, àǹtí mọ́ọ̀dì náà.
Bẹ́ẹ̀ni.
Akí wọn pé wọ́n káàbọ̀. Tó Mr Samuel Akíngbẹ, káàbọ̀. DJ Babji.
Ajínrere nù.
Ọ̀rọ̀ tí ó bá káyìn lára, ó yẹ ká tètè Ó yẹ ká tètè
Bẹ́ẹ̀ ni, káyọ̀tì. Káyọ̀tì nọ́mbẹ̀.
Ká tètè nọ́mbẹ̀, ó yẹ ká tètè nọ́mbẹ̀. Now, ọ̀rọ̀ nurse Fèyíṣará, ó ní mo sọ pé bá a ṣe ń ṣètò lọ́wọ́ lẹ́ẹ̀kan ni ọ̀rọ̀ yẹn wọlé. Mo wá rí i pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ah, ẹ̀wà tó rí ọlọ́jọ́ òbí ni wọ́n máa tó fún yín lówó lunch. Ṣé bá fún yín lówó lánàá?
Àní màmá kan o.
Mo ń wo size kùn mi lọ́wọ́ ni o.
Mọ̀ ìyọmọ.
Ìyá alájẹ, Ìyá Alájẹ QH.
Màmá wa o.
Adúpẹ́ lọ́wọ́, adúpẹ́ lọ́wọ́ yín, màmá. Mo dúpẹ́, mo dá adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Ṣé wọ́n tiẹ̀ wà ní báyìí abájọ tó rí yín fi máa ń pé lójoojúmọ́?
Ah, orí mi láti pé torí àwọn èèyàn torí wọn pé torí àwọn èèyàn torí wọn pé lèmi náà làwa náà ń bá tó.
Àtàntí Àdùfẹ́ náà.
Àwọn màmá alálùbáríkà àtàwọn bàbá alálùbáríkà, àwọn igi lẹ́yìn ọgbà wa.
Ẹ lọ jókòó, ẹ lọ jókòó.
Àwọn èjìká mọ àwọn ẹ mọ̀ pé tó ọ̀rọ̀ owó wà.
Akọ̀pàkọ̀ ẹ, orúkọ mi lẹ ń pè ní akọ̀pàkọ̀ sí ní olówó nú.
Ẹ ṣé o, adúpẹ́ o, iná ní tọwọ́ yín, ẹ̀ owó tí o.
Lágbára.
Àwọn èèyàn ní wọ́n ní nurse Fèyíṣará, wọ́n ní ṣé bí ọ̀rọ̀ ẹ̀ ṣe máa lọ náà nìyẹn. Níta gbọ́ kẹ́yìn nígbà kan báyìí ni pé nurse Fèyíṣará, wọ́n ló wà ní custody àwọn ọlọ́pàá. Àtòun àti Spending àti Prime Boy. Níta gbọ́ kẹ́yìn nìyẹn.
Tá a gbọ́ kọ́.
Ìgbà tí Prime Boy kúrò ń bẹ̀, a gbọ́. Ìgbà tí Spending kúrò, a gbọ́. Bẹ́ẹ̀ wọ́n ní nurse Fèyíṣará, àgbúrò pé gbà báyìí ló ti kúrò, àwọn amọ̀bi tó wà, kò dẹ̀ sọ nǹkan kan mọ́.
Àti
Wọ́n ní ṣé bí ó ṣe yẹ kí ọ̀rọ̀ nurse Fèyíṣará, wọ́n ní ṣé bó ṣe yẹ kó lọ náà nìyẹn ni, ṣé bí wọ́n ṣe máa gbàgbé ẹ̀ síbẹ̀ yẹn ni, pé torí àgbọ̀n nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ nurse Fèyíṣará, pé nurse Fèyíṣará dẹ̀ rí, ó ní ipa tó pọ̀ láti kó nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ Torí pé òun la gbọ́ pé ó fún lábẹ́rẹ́.
tó wà nílẹ̀ yìí.
Yálà o, wọ́n set ẹ̀ up ní o, àbí bó ṣe jẹ́ gangan nìyẹn o. Wọ́n ló ní nǹkan tó pọ̀ láti sọ. Akàrí pé ṣàdédé àkàngbúrú nurse Fèyíṣará mọ́ lójijì. Ìgbà tó kúrò níta ọlọ́pàá, àmọ́ kò yọjú sẹ́ni kankan mọ́, kò sọ nǹkan kan mọ́. Wọ́n dẹ̀ paná ọ̀rọ̀ yóò dẹ̀ kú pé bàbá yẹn ni à ń fẹ́ kí abojú wo ọ̀rọ̀ nurse Fèyíṣará yẹn, ìpè nínú next program a gbọ́dọ̀ try ká treat ọ̀rọ̀ yẹn. Mo ní ah, ìdí tí mo sọ fún ilẹ̀ kan nìyẹn pé kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ yẹn, torí ẹ̀ mo tún ṣe sọ pé 40 minutes tá a là ń padà bọ̀ yẹn, a gbọ́dọ̀ follow ẹ̀, torí pọ̀rọ̀ yẹn easy.
Torí kò ní pẹ́ rárá.
A dẹ̀ sọ fáwọn yẹn pé látẹ̀ní lọ, 1 p.m. la máa bẹ̀rẹ̀ program. Kò dẹ̀ sí nǹkan kan tí ó máa change lágbára Ọlọ́run. Tó kí ni nǹkan tẹ́ rí sí? Wọ́n ní ṣé bí ọ̀rọ̀ nurse Fèyíṣará tó fún Mohbad lábẹ́rẹ́ yẹn, ṣé bó ṣe wà tí gbogbo ẹ̀ die down tí wọ́n jẹ́ ó sọ̀rọ̀ mọ́? Wọ́n ní àbí ká sọ pé wọ́n ti fún ní nǹkan pé kóun dákẹ́ ń tiẹ̀, torí àgbọ̀n kankan máa tiẹ̀ wàá mọ where about ẹ̀ mọ́.
Alhaji.
Ìtàn ni agbé wá nìyẹn.
Bàbá ṣẹ́rí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tí aláti fi ojú sùn, ọ̀rọ̀ sunukun ní eléyìí tí wọ́n ń kọjá ká fojú sunukun wò, ọ̀rọ̀ sunukun ní o, but ojú tá a máa fi wò ó máa kọjá ojú sunukun, torí mo ní àwọn kankan tí mo fẹ́ fà jáde lórí ẹ̀. Ó tiẹ̀ dáta tí ẹ̀kọ́ tá ó jẹ́ pé a gbé ọ̀rọ̀ yìí jáde, torí tá a bá ní ká wò dáadáa, Aláàjì, a gbọ́ nǹkan kan lẹ́yìn níta ti gbọ́ tipẹ́tipẹ́ lórí ọ̀rọ̀ nurse Fèyíṣará. Bóyá ó kú ni o, bóyá ó yè ni o, bóyá ó padà sí hospital o, bóyá wọ́n ti fà á kúrò ní kò tiẹ̀ ṣiṣẹ́ nọ́ọ̀sì mọ́ ni o, a gbọ́ nǹkan kan mọ́.
Bí o ti kú Nàìjíríà ní o.
Bóyá ó ti kúrò Nàìjíríà ni o. Ọ̀rọ̀ yìí dẹ̀ wà very important, torí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, nurse Fèyíṣará ò lè sọ pé òun ò mọ Little, bí ò tiẹ̀ mọ púpọ̀.
Kódà orí rẹ̀ ni ẹ gbé gbogbo ọ̀rọ̀ yẹn lé tẹ́lẹ̀.
At least Ẹ lọ́gbélé tẹ́lẹ̀.
Now àwa gbọ́n kankan.
Àwa gbọ́n kankan mọ́ lórí ẹ̀.
Ó ti kúrò Nàìjíríà ní bí n tẹ́ ẹ sọ, kò ṣiṣẹ́ nọ́ọ̀sì mọ́ ni o. Ó ti lọ sí training ni o, ó ti lọ school ni o.
ṣe Rí n tí mo kọ́kọ́ fẹ́ sọ, tí mo dẹ̀ máa kọ́ sọ ni wípé irú ọ̀rọ̀ yìí, bàbá, irú ọ̀rọ̀ yìí tó bá ṣẹlẹ̀ sí ọmọ ènìyàn, irú nǹkan tí nurse Fèyíṣará ṣe, tó bá jẹ́rú èmi náà ló ṣẹlẹ̀ sí, tí ò ní ṣẹlẹ̀ sí mi, irú nǹkan tí nurse Fèyíṣará ṣe yìí lèmi náà máa ṣe, tó bá jẹ́ wípé bí mo ṣe fẹ́ sọ yìí ló ṣe rí o.
Bàbá.
Torí ọ̀rọ̀ yìí ó pín sí pele méjì sí mẹ́ta tí mo fẹ́ ká sáré yànnànà. The first one yìí ni pé tó bá jẹ́ pé bó ṣe jẹ́ tí mo fẹ́ sọ yìí náà ló yìí jẹ́, ní tèmi náà máa ṣe nìyẹn, gẹ́gẹ́ bí ẹni tí ó ń practice nurse, tó jẹ́ pé gbogbo wa mọ̀ pé auxiliary nurse la máa ń pè wọ́n ní Nàìjíríà, tó jẹ́ wípé ó ṣẹ̀ṣẹ̀ ń kọ́ nurse náà ni.
Aki Evangelist Stephen káàbọ̀ láti United Kingdom. Adẹ̀kí grandma àfin, grandma àfin yẹn, káàbọ̀ sórí ètò mà.
Tó jẹ́ pé gbogbo wa mọ̀ wípé ó ń practice nurse, kò dẹ̀ tí ní license and everything, tí irú ọ̀rọ̀ yìí wá lọ ṣẹlẹ̀ lórí ẹ̀,
Ó máa ń serious.
Ó máa ń serious, ó máa ń fa emotional downcast fún àwọn èèyàn, ó máa ń fa pé kó má rí iṣẹ́, àwọn èèyàn ò ní fẹ́ mingle pẹ̀lú ẹ̀ mọ́, so Ẹ̀rù á máa bà wọ́n.
Torí pé ẹ̀rù á máa bà wọ́n.
So irú ọ̀rọ̀ yìí ń sìn tó wá jẹ́ wípé bóyá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹni kò sí àgbọ́ nínú news pé ó ṣì wà ní àtìlé Àtìmọ́lé àwọn ọlọ́pàá.
Àtìmọ́lé ní o. Ó ti lọ lé wọn ní o, ó ti lọ bùnmí ní o, kò ṣiṣẹ́ mọ́ ní tó ti travel, àwa gbọ́n kankan mọ́ lórí ọ̀nà special.
Tó bá jẹ́ pé irú èmi náà ni irú nǹkan ìṣẹ̀lẹ̀ sí, màá wábì kan lọ kọ́kọ́ lọ forí mi pamọ́ sí tí ọ̀rọ̀ yìí máa fi die down. Bóyá irú nǹkan tí nurse Fèyíṣará ṣe lélẹ̀.
Tàbí bóyá nǹkan tán ní kò ṣe.
Bóyá àbí tó kó jẹ́ nǹkan tó bóyá tó ní kó ṣe, pé wọ́n kọ́ lọ forí ẹ̀ pamọ́ síbi kan náà, because irú nǹkan báyìí, àwọn èèyàn ní fẹ́ mingle pẹ̀lú ẹ̀ mọ̀, ẹbí, ará, ojúlùmọ̀, àfàwọn kọ̀ọ̀kan tó bá jẹ́ pé wọ́n kọ̀ lọ́kàn pé okay, fine, yàtọ̀ sí irú ìyá àbí bàbá. Bàbá gan gbà míì kọ́lọ̀ ṣàánú èèyàn ni, torí àwọn bàbá làwọn kan máa ń kọ́kọ́ wò pé má korúkọ, má borúkọ mi jẹ́. Ẹ̀hẹ́, ìyá tiẹ̀ sì lè ṣagídí, ṣe understand? So bóyá ó lọ forí pamọ́ síbì kan dẹ̀, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara èèyàn, gẹ́gẹ́ bí èmi, tó bá jẹ́ irú èmi náà nílò ẹ̀ṣẹ̀lẹ̀ sí, máa kọ́ lọ forí mi pamọ́ síbì kan tẹ́ àwọn èèyàn tí ọ̀rọ̀ yìí máa fi die down, tó tiẹ̀ fi ní rántí anything nípa mi mọ́. Bóyá nǹkan tóun náà ṣe, àbí bẹ́ẹ̀ ṣe sọ pé bóyá nǹkan tó ní kó ṣe nìyẹn. A ti fojú yẹn wò bẹ́ẹ̀ yẹn, ká tó wá fojú eléyìí wò ń pé
Ìyẹn lọ́nà kejì.
Ìyẹn lọ́nà kejì ń pé eléyìí tí mo dẹ̀ fẹ́ sọ yìí, àwọn ọlọ́pàá wa ni màá tún try. Àmọ́ bóyá ń ṣe bọ̀, tó bá yẹ pé wọ́n ṣe, a kò máa rọ̀ wọ́n, a máa bẹ̀ wọ́n pé kó try kó ṣe, pé bóyá lẹ́yìn ìgbà tó kúrò ní àtìmọ́lé ọ̀dọ̀ wọn, ṣé ó wà òkè, ṣé kò sí nǹkan kan tó ṣe é?
Another thing tún nìyẹn.
Ṣé mọ̀ pé so many things ló ti máa ṣẹlẹ̀ ní under the curtain, tó jẹ́ wípé wọ́n ti máa try, gẹ́gẹ́ bá a ṣe sọ, wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ yẹn lé lórí, wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn lé lórí already pé òun ló inject ẹ̀, òun ló ṣe gbé, òun ló ṣàwò. Tọ́dẹ̀ ń gbọ́ pé bóyá wọ́n ti sọ pé kó accept pé òun ló ṣe é, kó tó di pé ariwo mọ́mì ẹ̀ jáde ńgbà yẹn, tá bá rántí dáadáa. Finally pé bóyá wọn kò accept, káwọn ọlọ́pàá jọ, àmọ́ bóyá ń ṣe o.
Àbí wọ́n ṣe.
Àbí wọn ò ṣe.
Ṣùgbọ́n tí wọ́n bá ṣe, kájọ kan ṣe.
Kọ́ ṣe kọ́ try láti find out situation tí gẹ́ yìí wà, kó má lọ jẹ́ pé lẹ́yìn ìgbà tó kúrò lọ sí ẹ̀ tó kúrò ní àtìmọ́lé Àgọ́ ọlọ́pàá, bóyá àwọn kan tún ti ra mú, àbí kó jẹ́ wípé bóyá òun náà lọ nọ́ọ̀sì nǹkan kan lé ẹ̀.
Àgọ́ ọlọ́pàá. Tàbí báyà wọ́n ní kó farapamọ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Ẹ ṣe mọ̀ pé ìyẹn tẹ̀ ti bá option number one nìyẹn, wípé tí kò bá try, tí kò bí ò ṣe gbà lẹ́rọ̀, á gbà lélẹ̀, which bóyá n tà fi gbúrú ẹ̀ ni wípé bóyá ó ti lọ nọ́ọ̀sì nǹkan kan lábẹ́lẹ̀.
Nínú option number one.
Ṣẹ́mọ̀ ẹni tó jẹ́ wípé bóyá ìgbà tó máa kú òlé, ó kú òlé, ara ẹ̀ pé gbogbo ara ẹ̀, everything pé lára ẹ̀, tó jẹ́ pé at the end of the day nísìn ìgbà tó dẹ̀ jáde, bóyá àwọn nǹkan kan ò pé mọ́ lára ẹ̀ bó ṣe wà yẹn. A máa rọ àwọn ọlọ́pàá wa pé kó jọ́ torí tọ́lọ́hún, kó find out bóyá ó wà in his good health, because kò sọ́gbọ́n ẹ̀ tí ọ̀rọ̀ yìí bá bẹ̀rẹ̀ ní court, wọ́n máa pè o. A rẹ̀ fẹ́ kó jẹ́ pé ìgbà yẹn ló ti máa bóyá ó ti máa lọ lose àwọn nǹkan kan lára tí kò ṣe ní lè fi dé ilé ẹjọ́ gangan. So a máa rọ àwọn ọlọ́pàá tí wọ́n wà lórí case yìí kó ṣe investigation wọn lórí Nurse Fèyíṣará, bóyá ó wà in good mind, in a good state of mind, bóyá ó wà okay, bóyá kò sí nǹkan kan tó ṣe é. A máa rọ̀ wọ́n, a máa bẹ̀ wọ́n pé kó jọ kó find out, kó ṣe investigation wọn kó kúnná lórí ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta.
Tó jẹ́ pé ẹlẹ́kẹta làbẹ́ bẹ́ tán.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ilé báyìí ká ṣojú òpó lẹ́nu ṣẹ́kù.
Tó jẹ́ wípé mo èmi rò ó.
Gẹ́gẹ́ bí opinion ti.
Gẹ́gẹ́ bí opinion tèmi, gbogbo àwọn nǹkan tí mo sọ, opinion mi ni o, nǹkan tèmi lérò ni o. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé kó try láti lọ wò ó bóyá ó sì wà ní Nàìjíríà rárá.
Tó ọ̀rọ̀ ti pé.
Àwọn ọlọ́pàá náà la tún máa rọ̀ níbẹ̀ yẹn
Àwọn náà tó lè ṣe yẹn.
Because ṣẹ́mọ̀ wọ́n ti believe pé ọ̀rọ̀ yóò ní escalate, all station settle, gbogbo nǹkan ti lọ, kí kálukú kó ṣẹnu mẹ́rẹ́m. Ìgbà tí case dẹ̀ ti lọ beyond n tí wọ́n lérò, tọ́lọ̀ dẹ̀ ti ṣe ń sìn pé bóyá òun ti bọ́, kọ́ bá wa wò bóyá ó sì wà Nàìjíríà. Tí ó bá wá sí Nàìjíríà, tó jẹ́ pé bóyá ó ti bọ́ síbì kan àbí tó wá tí wọ́n ò rí, mi ò ní hesitate pé kó yá, mi ò ní bu ẹnu sọ. Màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n pé kó gbé wọn, kó gbérú èèyàn bẹ́ẹ̀ yẹn, kó dẹ̀ máa release ẹ̀ pending tí case yìí máa fi tán. That is my own final opinion lórí ẹ̀.
Opinion tí yín ni ẹ sọ yẹn. Tó ẹ̀yin ará lé àti ṣojú òpó lẹ̀ báyìí. Ojú òpó tá a sílẹ̀, ó wà fún gbogbo èèyàn láti lè sọ irú ọkàn yín. Ọ̀rọ̀ Nurse Fèyíṣará òun nìkan tá à ń gbé yẹ̀wò pé gbígbọ́ tí a gbọ́ nǹkan kan mọ́, tó dẹ̀ jẹ́ pé ipa tó kó lórí ikú Mohbad, a ní òun ló fún lábẹ́rẹ́ tó fi kú.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọ́n tán ní o, ó wá fúnra ara ẹ̀ ní o, ọwọ́ rẹ̀ sá wà lára Mohbad tó fi kú táìmù yẹn. A kàn gbọ́ pé ọlọ́pàá mú ni àtàwọn Prime Boy, ṣùgbọ́n ìgbà tó kúrò ńbẹ̀, a gbọ́ kankan mọ́. Àárín yẹn láti rò pé ọ̀rọ̀ yẹn ká tanná ìwádìí kí a sọ kankan pa ẹ̀. Hello sir, ẹ máa kúrò rẹ sir, ẹ máa ṣeun ajínrere.
Yes sir, àwọn nìyẹn o. Nǹkan tí mi kàn fẹ́ sọ nípa nurse Fèyíṣará, gẹ́gẹ́ bí ọ̀gá mi ṣe lè sọ. Ṣé mọ̀ pé Nàìjíríà la wà tó ti yé yín? So bóyá wọ́n ti lọ fi owó di lẹ́nu one, or number two, bóyá wọ́n ti lọ fi pamọ́, because òun náà kò lè rìn freely. Nínú gbogbo àwọn tó mọ̀ nípa ikú Mohbad yìí, ó lé Prime Boy, òun nìkan ló lè rìn freely. The rest, wọn bí wọn ta kán jáde sí gbòòrò ta sí gbòòrò, wọn tó bẹ́ẹ̀, because ikú Mohbad tó ṣì ń hurt everybody, spirit ẹ̀jẹ̀ ṣì ní kiri. So nurse Fèyíṣará, whatever is her name, kò lè kò she can't just appear on the street again, because orúkọ ẹ̀ náà wà nípa ikú Mohbad, you understand? So nǹkan tẹ́mi kọ́ bí ní pé bóyá wọ́n ti lọ fi pamọ́ bí àwọn family ẹ̀ or as or àwọn ọlọ́pàá, I don't know, bí dẹ̀ ṣì wà ní police station. So bóyá wọ́n dẹ̀ ti lo mádàrí kan ni. So bóyá ká máa pa orúkọ òun náà, then bóyá tó ń pọ́n ní picture ẹ̀, you understand, kàn fọ́ sí orí internet so everybody máa mọ̀. So that á mọ̀ pé nọ́ọ̀sì Fèyíṣará lélẹ̀ kọ́ máa but at least tó bá ń dárúkọ ẹ̀, bá yẹn, òun kó máa fẹ́ jáde síta. Ó tún ní kí n dá sí nìyẹn sà.
Ẹ ṣe gan ni.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣe wájú.
Ẹ ṣe.
Ojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tojúlùmọ̀ ó tún síyá o.
Alájì.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa
Ṣe rí ọ̀rọ̀ tí ajínrere sọ Pé bóyá wọ́n lè fi owó di lẹ́nu.
Ajínrere tí wọ́n sọ láti Dubai.
Àárín yẹn.
Ẹnìkan náà ti sọ rí.
Ó tọ́ ni.
Ẹnìkan náà ti sọ rí pé bóyá gbà. Torí wọ́n mọ̀ pé ṣé ń pé a gbọ́ àwọn kankan gbà yẹn tí wọ́n ní ó dàbí pé wọ́n ti gún Mohbad láwọn abẹ́rẹ́ kan. Wọ́n ní wọ́n wá dọ́gbọ́n tan nọ́ọ̀sì wá pé kí nọ́ọ̀sì kó wá fún ní abẹ́rẹ́ díẹ̀ kan sódà wọ́n á lérò pé abẹ́rẹ́ nọ́ọ̀sì ni. Wọ́n ní ṣùgbọ́n kò ń ṣe abẹ́rẹ́ nọ́ọ̀sì gẹ́gẹ́ ló pa Mohbad. Hello sir.
Hello Alhaji, ẹ káàbọ̀ padà sórí second segment.
Balógun. Balógun, Balógun, ẹ káàbọ̀ sir, ẹ káàbọ̀ sir.
Káàbọ̀ o.
Àwa nìyẹn o.
Ẹ mọ̀ kí ọlọ́jọ́ bí gbogbo ẹ tà.
Mo fẹ́ kí wọn náà ní o, ní tí mo fẹ́ sọ ń sìn náà ní pé mọ́mí wa tó ṣe ọjọ́ bí. Wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín o, Balógun.
Balógun.
Nínú ọlá ńlá, nínú àlàáfíà ara. Ọjọ́ orí wọn tó lè kàn sílé ní lágbára Ọlọ́run, ọjọ́ orí ni wọ́n máa ka wọn ní kájọ́ bànújẹ́ o.
Àmín o, àmín o.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n á dàgbà, wọn á dògbò o.
Àmín o.
Nínú good health lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ọlọ́run aṣọ wọn, aṣọ àwọn ọmọ wọn o.
Àmín.
Ẹ̀mí wọn á gùn fún wa o.
Àmín.
Àmín o.
Ẹ ṣeun.
Wọ́n kọ ọjọ́ bí náà wá kí wọ́n dáadáa.
Ẹ ṣeun.
Ọ̀hún díje bá fi mo gbólé, mo dẹ̀ kí àwọn tí ó ti pè àtàwọn tó tún máa pè.
Bàbá.
Ṣé rí Aláàjì, ọ̀rọ̀ nọ́ọ̀sì yìí ṣara tẹ̀ ń sọ yìí? Ṣé rí ọ̀rọ̀ yẹn dàbá kan? Last time tí mo gbọ́ táwọn kan sọ, wọ́n ní ó wà ní police custody. Wọ́n ní custody ọlọ́pàá ló wà, àgọ́ ọlọ́pàá ló wà. Nígbà tó tún yá, wọ́n ní bóyá wọ́n ti free ẹ̀ ní àbí nǹkan kan. Ọ̀rọ̀ yẹn ò wá yé wa, àmọ́ bóyá ọ̀dọ̀ ọlọ́pàá ló wà free ẹ̀. Tó bá wá sí pé wọ́n ti free ẹ̀, á jẹ́ pé ejò ti lọ́wọ́ nú nìyẹn. Ó ti yẹ yín, free tí wọ́n free ẹ̀, àwọn ẹ̀ka nìkan máa lọ kó lọ hide síbì kan. Torí gẹ́ ẹ̀ lady yẹn kan fúnra ẹ̀, ó ní ẹjọ́ púpọ̀ láti jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹjọ́, àwọn ọlọ́pàá ní ò fẹ́ ṣiṣẹ́ bó ṣe kí wọ́n ṣiṣẹ́. Ó ní ẹjọ́ púpọ̀ láti jẹ́. Torí mi ò believe, èmi rò pé àwọn ọlọ́pàá yẹn ló free ẹ̀ pé wọ́n ṣàmọ̀ lọ́wọ́ bí kan forí pamọ́ sí. Torí kò possible kí wọ́n kàn fìyàn lẹ̀ báyìí àti ẹ̀wà gbọ́n kankan pa ẹ̀ mọ́ látijọ́ ẹ̀. Àjẹtí gbọ́ tẹ́lẹ̀ pé wọ́n ní òun ló fún Mohbad abẹ́rẹ́, pé abẹ́rẹ́ ló reflect lára ẹ̀, ló jẹ́ kí kíni ló lead sí tó ṣe Mohbad yẹn. Later gbọ́n kan pa ẹ̀ mọ́. Àwọn kan lọ́wọ́ àgọ́ ọlọ́pàá ló wà. Ó dà pé nìkan náà wọ́n ní lọ́ọ̀yà kan àbí nígbà coroner inquest, ó ti sọ pé màmá yẹn sọ pé police station ló wà, of which kò dẹ̀ sí mbẹ̀ according to coroner inquest kìíní tó hold lánàá. Táwọn wọn interview lọ́ọ̀yà yẹn, lọ́ọ̀yà yẹn wọ́n ẹ̀ṣẹ̀ pé wá ní bàbá sáà yẹn ni wọ́n ẹ̀ṣẹ̀ pé wá ní pé kò sí ní police custody. Ṣé wọ́n yẹ kó máa rí báyẹn? Àwọn òdẹ̀ máa mú nǹkan kan. Definitely àwọn kan ló wà níbi kan tó ń plan gẹ̀ yẹn, tó ń sọ fún gẹ̀ yẹn pé kó wá bí kó sáà lọ farapamọ́ ná, kó lọ farapamọ́ ná. Torí ńgbà tí ọmọ yẹn máa sọ̀rọ̀ ńgbà yẹn, ó ní ohun ọmọ kan pa èyí tó ń fún lélẹ̀, abẹ́rẹ́ tó ń fún lélẹ̀, nǹkan tó ń fún lélẹ̀. Wùmí ó fẹ́ ṣe Wùmí, àwọn tó pè òun ló fẹ́ ṣètò wọn hàn. Wọ́n sì rí pé bóyá gẹ̀ ẹ́ lè sọ̀rọ̀ jù, ó lè fẹ́ tún àwọn àṣírí kan, bóyá nǹkan tó mọ̀ ló jẹ́ ẹ̀kọ́ ṣe yọ sílẹ̀ bọ́lẹ̀ pé sá lọ farapamọ́, má sọ̀rọ̀ kan, má bóde sọ̀rọ̀ kan, má wọ orí íńtánẹ̀tì, àgbúrò ẹ̀ lórí íńtánẹ̀tì, kò wá íńtánẹ̀tì. Ìyá ẹ̀gbọ́n tó sunkún gbà nígbà tó wà police custody, àgbọ̀hún ìyá ẹ̀ mọ́. Definitely wọ́n ti fáwọn family ẹ̀ pé ó ṣà lọ farapamọ́ ná. But next coroner inquest, wọ́n gbọ́dọ̀ bá a pè jáde, òun àtàwọn Sam Larry àti Sam Larry, wọ́n gbọ́dọ̀ débẹ̀. According to nǹkan tí bàbá sáà yẹn sọ lánàá, wọ́n ní láti pè wọ́n, wọ́n ní àti ẹ̀ ní láti rí nọ́ọ̀sì ẹ̀ gọ̀gọ̀ kó wá explain ara ẹ̀, gbogbo ohun tó rí, nǹkan ìgbà tó bá bó ṣe bá Mohbad ní nígbà tó ń pè é, bóyá òkú ló bá, bóyá ẹ̀ ló bá ní, kó wá sọ fún wa, kó wá sọ ọgbọ́n tó mọ̀ nípa ẹ̀. A ní láti rí i bá a ṣe wá gbúrò ẹ̀ mọ́ yìí ló ń yà wá náà lẹ́nu pé àwọn kan ló wà ní àgọ́ ọlọ́pàá, àwọn kan ní wọ́n ti àgọ́ ọlọ́pàá náà sọ pé wà àyè rọ́dẹ̀ tún nìyẹn. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ṣe rí, well, àwọn àti màwọn tá à ń bá jà náà, Ọlọ́run dẹ̀ ju everybody wọn lọ. Gbogbo tí ń jẹ́ tọ́ Ọlọ́run, àwọn máa rí justice fún Mohbad.
Àmín.
Wọ́n ní láti pè é gbogbo ibi tó bá wà, wọ́n á pè é.
Tí Bukky Jesse, wọ́n gbé picture ẹ̀ jáde ní orí program wọn, bóyá jẹta kọ́ ni mo rí ni wọ́n gbé picture lady yẹn jáde. So wọ́n ní láti wá kan kó wá sọ tójú ẹ̀ tó bá mọ̀ nípa ẹ̀, kó má jẹ́ kí wọ́n kẹ́nìkan bribe wọn àbí kó ṣe bá kan. Nǹkan tí mo dá sí nìyẹn, lómi láyé kó pé aláàjì.
Balógun, ẹ ṣé o.
Ẹ ṣé gan sir.
Balógun QH Radio.
Ẹ ṣé gan sir.
Màmá ọlọ́jọ́ bí ẹ̀mí ágùn, màmá wa kí dáadáa o.
Àmín o.
Àmín.
Tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Tẹ̀bí tara tojúlùmọ̀.
Hello ma, Mọ́rẹ̀mí Àjàsòrò, Mọ́rẹ̀mí Àjàsòrò.
Mọ́rẹ̀mí ló ń kí gbogbo yín o, Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀ ló ń kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Káàbọ̀ sórí ètò.
Mo kí Mr.
Bí aláyọ̀, mo kí ní o, mo kí ọlọ́jọ́ bí èní o.
Yes ma.
Ọlọ́jọ́ bí ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀.
Ọmọ Alhaji
Fẹsọ̀ máa jọ ọjọ́ nìkan. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ìgbádọ́dún kan ò, ẹ fọwọ́ pawọ́, ẹ fèrè kìgbóbi o.
Àmín.
Nínú àlàáfíà, nínú ìdẹ̀ra, nínú ọlá ńlá.
Àmín o.
Ẹ ájì, ẹ ṣé o. Ẹ díjẹ́ bá gbé àdùfẹ́ bí gbogbo yín ṣe pọ́n mi lé, Ọlọ́run ọba á pọ́n yín lé jù bẹ́ẹ̀.
Yes, ma.
Àmín o.
Àmín.
Àmín o.
Aláàjì, ọlọ́mọ jẹ́ kẹ̀yìn pẹ̀lú àtàwọn ọmọ yín ipa wá kú báyìí lórí ẹ̀ rírí rẹ́rìn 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 gbogbo ẹ̀rí jáde. Ẹgbọ́n ẹ dá sí lórí ọ̀rọ̀ ṣé Bella Shmurda náà ló ń jà àti eléyìí tán.
Ok, ètò talákọ̀ọ́kọ́ yẹn, talákọ̀ọ́kọ́, ok, taná.
Tàná nìyẹn.
Tẹ́rí Bella Shmurda, Bukky Jesse ti sọ, ó ní ó lò pẹ̀lú ọba Ẹlẹ́gùṣì, ó ní wọ́n jà sí Liam, ó ní wọn mẹ́ni tó lọ́mọ nínú ẹ̀bá Ẹlẹ́gùṣì àti Liam àti Bella Shmurda pé wọ́n jà sí. Ṣé ẹ rí àwọn ọ̀rẹ́ ẹ̀tẹ́ ní wọn ò dá sí yẹn, orogún òwò ó lágbára.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti mọ̀ pé ògo Mohbad ó gògó tí wọ́n lọ, kí náà kọ lórí gbogbo ọ̀rọ̀ yìí láti sọ tẹ́lẹ̀, gbogbo ọ̀rọ̀ yìí láti sọ. Ẹ lọ wo tó tí Mohbad fi ń kọrin, ẹ lọ wo ijó ẹ̀ sí wọn. Ẹ wò tí bẹ́ẹ̀ Bella Shmurda bá ń gbá, ó kàn máa pa ràdìràdì bí yẹ̀rọ oníṣàn àti yẹ̀rọ oníṣàngó tó ń gbé sí díkiri. Kí náà kọ orogún òwò ni. Aláàjì, mo send kíní kan sí yín láàárọ̀ yìí, orí ètò Latisneh ni mo ti gbọ́. Máa kàn sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ńbẹ̀, kò sọ̀rọ̀ pẹ́, ó sọ̀rọ̀, ó ní akàn ń wádìí kiri ni kí ikú tó pa Mohbad. Ó làdúrà gan ti sọ, ó ní kí la fẹ́ kàdúrà sọ, ó làdúrà sọ gbogbo ìgbà náà ń jà pé orí ìjà yẹn náà tún jàjàjàjà tí Mohbad fi kú sí, pé ìdíwo la tún wá. Ẹ ọ̀rọ̀ ti Kàrímọ́ náà, ẹ jẹ́ ká máa gò sórí òrùlé sùn, ká má fi inú wénú, ká má bàa jẹ́wọ́. Ẹ má pa Kàrímọ́ tì sí tiẹ̀, kó má bàa wá máa fi òkò èbíbù ọ̀kókó lọ lẹ́nu wa. Ọmọ ìyá mà níyà máa jẹ́. Wọ́n máa kọrin kan ní ilé Èkìtì, wọ́n ní omi yẹ o, omi yẹ mọ́ lálá o, omi yẹ o, omi yẹ mọ́ lálá o, ẹ̀mẹ̀sọjà tí romi yé ra, omi yẹ mọ́ lálá àwé o. Ọmọ ìyá nìyá máa jẹ́ o, ọmọ ìyá nìyá máa jẹ́. Tó bá tẹ̀sí létà fẹ́ fà á mọ́ra, tá a bá lọ̀rọ̀ mẹ́wàá, ká jẹ́ kó mọ ìkan nínú ẹ̀, ìkan gan káàfù la lè pé. Bó ṣe rí nìyẹn o.
Ẹ ṣé mà.
Torí kò sí bí Kàrímọ́ ṣe lè fẹ́ràn kó fẹ́ràn Mohbad tó kó fẹ́ràn ẹjọ́ ọmọ ìyá ẹ̀ lọ o. Èní la rí àdẹ̀tì mọ́lá gẹ́gẹ́ bí nǹkan tẹ́nìkan sọ lánàá pé ó làgbàgbà ilé wọn, ó ní àpè Kàrímọ́, ó lá bá wọn ṣètùwé. Ọmọ ìyá nìyá máa jẹ́ o. Ẹ kó ètò.
Ẹ ṣé gan ma.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilé tí mo tún fẹ́ dá sí, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ àwọn ọ̀dọ́ wọ̀nyí kán jẹ́ kó rí wọn pé ẹ bá wa bẹ̀ wọ́n kán má tẹ̀ máa para wọn dànù. Àwọn wọ̀nyí ò rán wọn ṣẹ̀. Ọmọ oníkùbí, ọmọ ikùn omi ẹran, ẹ̀gbọ́n Davido, ọmọ ẹ̀, ìgbà wo ni Adeleke ti jẹ́ gómìnà Ondo, Ọ̀ṣun State ni? Ó sì ro complete ẹgbà kan, ó sì ro $18, $18,000 láti fìlà orí ẹ̀ títí dé bàtà. Mi rò pé ó mọ̀ pọ̀ ọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ tó rojọ́ fún record ẹ̀. Ọmọ yẹn tẹ̀ gbé sí gbòòrò ayé, $18,000 complete ìgbà kan tuntun. Wọ́n kàn fi wọ́n ta kite ni, kán Para wọn dànù mọ́, àwọn nìkan ti rò ara wọn pa. Ó dàbọ̀.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun Mọ́remí o, Mọ́remí Àjàsorò wa.
Ẹ ṣé gan ma.
Tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Gbé ogun mi.
Ìtẹ̀síwájú Alájì.
Dógún mi one.
Dídé bá dé.
Bàbá.
Mo ti sọ láti ilẹ̀, mo ní.
Kò náà lẹ́yìn o. Òun ni kò jẹ́ kí èmi bá yín lọ́wọ́ sí i. Mo wá ń gbọ́ tí ìtẹ̀síwájú Aláàjì sọ́ọ̀sì pé títọ́ ti lọ talẹ̀ lọ́wọ́ ti bà yín. Orí akó yíyọ o.
Àmín.
Àti àtúntò tó lè fi síwájú. Èmi ó máa sọ pé òun wà lẹ́yìn yín, ọ̀la ó tún máa lóhùn sí lẹ́yìn yín mọ́.
Owó ló ń ṣiṣẹ́.
Àti àdùfẹ́ náà ń dálẹ̀ o.
Owó ni.
Owó náà lobìnrin máa tàwọn ìyá wa, owó ní gbogbo wọn mọ̀. Ẹ̀yà Aláàjì.
Yes sir, ẹ ṣe nǹkan sir.
Mo gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ lẹ́ǹkan kó tó di pé ètò yẹn wọlé, tẹ́ ẹ ní pé ẹ̀ bá ti mọ̀ pé family ẹ̀ bá máa pe station yín pé, ṣùgbọ́n QH Radio tí ó ti lọ fáàgbọ́n.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ parọ́ lóòótọ́, bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa Aláàjì, bẹ́ẹ̀ àwa náà ń gbádùn yín.
Ẹ pàtẹ́ fún gbogbo mi, ẹ pàtẹ́ fún gbogbo mi, ẹ pàtẹ́ fún gbogbo mi.
Tọ́jọ́ kan bá lọ tẹ́ ẹ̀ bá gbọ́ ètò yín, ó máa dàbí pé mo ti miss nǹkan ni. Number one, ṣe rí DJ Bajé.
Bàbá.
Ṣe.
Bàbá yẹn lásán máa ń gbé mi débẹ̀ ni. Ó máa ń gbé mi débẹ̀ sà.
Bàbá.
Ṣé tí wàá rí ẹ̀yin náà, ó pẹ́ tí mo ti ń gbọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀, ó dàbí pé ẹ ní oyin lórí ahọ́n. Tí wọ́n bá ń sọ̀rọ̀, ó máa ń dàbí pé ẹ̀ ń tọ́ ètè mọ́ ọ̀rọ̀ tẹ̀ máa ní kí ló ń ṣe máàlù yìí, kí ló máa fi sọ̀rọ̀ tó ń sọ iná. Ẹ ṣe, Ọlọ́run á máa tẹ̀yìn síwájú.
Àmín sà, ẹ ṣeun sà.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìyá wa. Ṣé mo pé mo sọ̀rọ̀ kan fún yín? Mo ní nǹkan tó lè mú mi, àǹtí àbẹ̀fẹ́, mo kí yín náà o. Ẹ̀yin náà ẹ lóyin lóhùn. Tó ṣe rí àwọn girama wọ̀nyẹn, gbogbo girama ta ní àti ti UK àti ti Amẹ́ríkà àti gbogbo wọn, tí mo ti lè jókòó sáwùjọ obìnrin ọlọ́gbọ́n tó tó wọn láyé àtọ̀run òsì.
Bẹ́ẹ̀ni.
Ẹni ire dẹ̀ ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ tún kí ọlọ́jọ́ bí èní. Ṣé ẹ rí, tí ẹ bá ti ṣe nǹkan tínú bàbá mi bá ti dùn, á ní kí n dúró bẹ́ẹ̀ yẹn o, á ní kí n dúró bẹ́ẹ̀ yẹn o. Á ní ọ̀dà itọ́ kò ń da ahọ́n, á ní ọ̀dà àwọn rere ò ní dá mi. Ṣé ẹ rí gbogbo àwọn ìyá wa pátápátá, ọ̀dà ohun rere dá wọn.
Àmín, àmín.
Ilé ìjà rere wájú. Ṣé ẹ rí ti ọ̀rọ̀ nurse tí ẹ mú wá ní ọ̀sán yìí? Ṣé ẹ rí nọ́ọ̀sì yẹn, Aláàjì, ẹni bí màá nì. Torí ẹnikẹ́ni tó bá ti pè sínú nǹkan ibi tó bá ti yọjú, ibùgbọ́n tó bá mọ̀ kó má tiẹ̀ yọjú, tí ò dẹ̀ gbà wọ́n níyànjú pé ẹ má ṣe kinní yìí, Aláàjì, ẹni bí ni, ó dẹ̀ máa jẹ̀yà, because nígbà tó ń pè ẹ́ pé kó wá treat èèyàn, ìwọ fúnra lára ẹ sọ pé oní wọn ní kí ló ṣe nìyẹn, wọn ló ní wound, oníkan yá kó send ẹ̀ sí ẹ, torí mo gbọ́ nǹkan tó sọ. Ọ́ dẹ̀ yá, ọ́ send ẹ̀ sí. O wá débẹ̀ yẹn, ó wá rí mọ̀ pé ẹni yẹn ó ti wà lifeless, torí Mohbad ti kú kó tó débẹ̀. Gbogbo eléyìí tó ń ṣe tó ń sọ sórí ni ó tún wá rí oríṣiríṣi àwọn syringe nílẹ̀ tó ti fà sí tó ṣé ó yẹ kó tún lè participate mọ́? Ṣèbí ṣe ló yẹ kó sọ pé mò ń bọ̀, ẹgbẹ́ ẹ lọ ra oògùn wá, kó sá lọ.
Bẹ́ẹ̀ni.
Ó dúró, ó ṣe gbogbo nǹkan tọrọ tó ó mọ̀ síkú Mohbad. Tó bá ń sọ èèyàn tó after, mo lè sọ pé wà lára àwọn prime suspect gan, because òun ni nọ́ọ̀sì ẹ̀. Tó ń gbà tó dẹ̀ gbé ẹ wọlé bẹ́ẹ̀ yẹn, ó wá rí mọ̀pọ́n ti yí gbogbo ẹ̀ lé wọ́n mọ̀, wọ́n sọ fún gbowó, ó wá rí mọ̀pọ́n ti yí gbogbo ẹ̀ lé òun lórí, ó wá lahùn pé ẹ má bà tèmi jẹ́, ṣé ẹ sẹ́ẹ̀tì mi ni? At the end of the day, ṣé mo báwọn èèyàn kọ́kọ́ ń jà fún wọ́n sọ ẹ́, o ò dúró síbi kan dúpẹ́ lọ́wọ́.
Àwọn èèyàn pé ibi báyìí náà ṣebí Prime Boy sọ̀rọ̀ pé ibi báyìí lòun bá dé, ibi báyìí ó dẹ̀ sá lọ. Aláàjì wọ́n ì máa mú ó wà lára àwọn tí yóò mọ̀ pa fún Mohbad. Bọ́n kọ́kọ́ ni kò tí ì sá lọ, ọlọ́pàá Nàìjíríà ò ní jẹ́ kó lọ. Ṣé ẹ rí gbogbo àwọn tọ́lọ́pàá máa ń release sà, wọ́n ní àdírẹ́sì tó release wọn sí, wọ́n dẹ̀ ní ṣọtí. Kò sẹ́ni tọ́lọ́pàá bá release ní case murder case tó ní èèyàn tó lè mú dáadáa tó lè wá mú, ṣùgbọ́n ẹjọ́ sì máa kàn wọ́n. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé àtìyá Mohbad o àti gbogbo àwọn tó lọ́wọ́ ní kú ọmọ yẹn, kò sí èyí tó máa fara rẹ lọ, torí ẹ̀kọ́ dá èmi ọmọ ọlọ́mọ lẹ́gbẹ̀jọ. Kí ẹ rí nǹkan tó fi dàbí pé àwọn colleagues ẹ̀ ò dá sí Mohbad, he was a cultism, but ó ti renounce. Ṣé mo pé mò ń tẹnu mọ́, mo ní tó bá sì wà nínú ẹgbẹ́ kan, wọ́n á jà fún. Ó ti renounce. Nígbà táwa sùn nígbà yẹn, tó bá ti ń ṣe ẹgbẹ́ òkùnkùn lọ, bóyá ayé ẹ ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ àbí ilé ayé tó wá sọ pé ò ṣe mọ́, ìdá kò fi school yẹn lẹ̀, ṣùgbọ́n ò lè lọ́jọ́ ẹgbẹ́ mi mọ̀ wọ́n nígbà ẹ. Ó ti renounce. Àwọn wá wò pé o ti màṣírí wa, o tún wá lọ jẹ́yàn tó tún yẹ pé ó ní sáà gidi, òun náà fi ṣe ọmọ yẹn bó ṣe ṣe, ṣùgbọ́n wọn ò ní bára rẹ lọ. Aláàjì, ẹ̀jẹ̀ fìyílẹ̀ kéèyàn mi wọlé. Ẹ ṣé sà.
Ẹ ṣé gan ni sà, gbogbo mi number one.
Ẹ ṣé gan sà. Yes sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú.
Ajírọ́ba QH Radio, akínyìnpẹ̀ káàbọ̀. Ajírọ́ba ti wọlé o, Ajírọ́ba ti wọlé bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Akí Ajírọ́ba QH Radio pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A dẹ̀ ti kí grandma àfin náà pé wọ́n káàbọ̀ sí orí ètò. Hello, mọ́mí wa, yèyé ọ̀kìn.
Adúpẹ́ mà.
Àwọn kò jíde bá sálà.
Yes ma.
Sára lè dáadáa.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, màmá.
Wọ́n ti ní báwa mi ṣe pepper soup fún yín. Gbogbo àìsàn yẹn ló máa gbọ̀n dànù.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣe, God bless you, Alájì. Ẹ kú àtàrọ̀.
Àwa ni.
Ayé máa tì.
Yes ma.
Mo kí yín o.
Wọ́n gbọ́ yín mà.
Ẹ̀yin fún jọ̀wọ́ ìbàdí àrùn.
Yes, ma.
Kí lè kí yín lẹ́ẹ̀kan.
Yes ma, ẹ ṣé ma.
Ẹ̀hẹ̀n. Ẹ jẹ́ ẹ bá mi ṣe òsíkí fún wa àti ìsápá.
Yes ma.
Àti fùfú tó gbásíkì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan, God bless.
Yes ma.
Yes ma.
Ẹ ṣe rí ọ̀rọ̀ nọ́ọ̀sì. Ẹ rí pa ti sọ níbí báyìí náà so many times. Ẹ rí pé last time tá a debate nípa ẹ̀, mo sọ. Mo ní nọ́ọ̀sì yẹn kò sí Nàìjíríà. Aláàjì, tẹ bá máa rántí nígbà tá a discuss a long time.
Bẹ́ẹ̀ni.
Mo ní nọ́ọ̀sì yẹn kò sí ní Nàìjíríà. Wọ́n máa ti send nọ́ọ̀sì yẹn padà. So ìyẹn àwọn ọlọ́pàá wa dẹ̀ mọ̀, wọ́n mọ everything nípa nǹkan tó ń ṣẹlẹ̀. Torí nọ́ọ̀sì yẹn kò kí ń ṣe nọ́ọ̀sì ìmọ́lẹ̀ o. Tẹ bá rántí gbogbo story yẹn láti bẹ̀rẹ̀. Ara ọmọ òyà, ẹ gbé lọ sí hospital, ẹ lẹ pé nọ́ọ̀sì tó ń tọ́jú ẹ̀, because nọ́ọ̀sì tó ń tọ́jú ẹ̀, ó ní history ẹ̀ lọ́wọ́. Ẹ pè yẹn, ẹ wá lọ pè yìí tó wà ní Kotonu for good 3 days or 2 days kó tó wá dípò dọ́dọ̀ yín. Ìgbà tó dẹ̀ dọ́dọ̀ yín, kí ló ṣẹlẹ̀? Ó náà òun rí ìmọ́lẹ̀ yí pé kò sẹ́mi lára ẹ̀. Tó bá jẹ́ pé ẹni tó mọṣẹ́ ni, kí ló yẹ kó ṣe? Tó bá kì í ṣe pé wọ́n ti jọ plan ẹ̀ ni, ó yẹ kó ní ó yá, ẹgbẹ́ ẹni yìí ó dọ̀ hospital, apá àwọn òkà kò ṣe yẹn. So it's a plan work. Wùmí àti gbogbo àwọn kákọ̀sí wà ń bẹ, gbogbo wọn pátá, it's a plan work. Wọ́n dẹ̀ fẹ́ bọ́ kọ̀, òtítọ́ ló máa lékè irọ́.
Bẹ́ẹ̀ni màmá.
Àwọn ń ṣe tí wọ́n sì ní tọ́lọ̀ bá parí iṣẹ́ lórí wọn, gbogbo wọn pátá náà máa pọ̀ nǹkan tán jẹ, gbogbo wọn pátá. Then Aláàjì, ẹjọ́, mo fẹ́ bèrè nǹkan kan. I may be wrong o. Ẹjọ́, àwọn ọmọ tó máa ń bá ìmọ́lẹ̀ kọrin, tó máa ń bá jó yẹn, ẹjọ́ tó lọ́dọ̀, ṣé wọ́n ti interview wọn?
Gẹ́gẹ́ bí
Because mo sọ pé àwọn ọmọ yẹn náà máa mọ̀.
Gẹ́gẹ́ bí information tó wà lórí ẹ̀ mọ̀, mi ò rò bóyá wọ́n ti interview wọn. Then mi ò rò wọn ò sí nílé, wọn ò tẹ̀lé wọn délé ní ọjọ́ tí incident yìí ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí information tá a gbà.
Wọ́n lè má tẹ̀lé wọn délé bọ̀, wọ́n lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣe mọ̀? Because àwọn ọmọ tó máa ń jó ni, àwọn ọmọ tó máa ń bá kọrin ni, àwọn ọmọ tó tẹ bá rí tó bá ń ṣe concert, àwọn ọmọ yẹn máa ń wà lẹ́yìn àwọn obìnrin yẹn. I'm sure they will know. Wọ́n máa ní clue. So káwọn lọ́ọ̀yà wa san kó jọ kó bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Kó bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Then ṣe wá rí Cubana Priest Chief or whatever they call him, òun gan lẹ́jọ́ jẹ́. Òun gan lẹ́jọ́ jẹ́. So kí àwọn SAN wa kó bá wa ṣiṣẹ́ lórí gbogbo yẹn, kó dẹ̀ bá wa tún ṣiṣẹ́ lórí driver tó wa mọ́tò.
Jeep tó sọ pé ó gbá tí ìbẹ̀lẹ̀ jẹ́ kí ń dájáde, kó gbọ́ wá sí gbogbo yẹn, kó jọ tọrọ lọ́run, because gbogbo ilé ìtàn ṣe yìí, they just wasting their time, not our time. You understand? Then kí sáà náà kó jọ tọrọ lọ́run, mo mọ̀ wípé ìgbà wo ló máa lọ sí coroner again?
No, títí next month kọ́ ni. Yeah, I think me tí tí confirm.
Ṣé wọ́n ti ṣe kán ní?
Ni no, the last one náà tó ṣe náà ni wọn ò tí ì ṣe mí.
Níjọ́ wo?
That's
Because ó ti pẹ́ tó ti ṣe ní tó ti ṣe kan náà.
Not of recent, last month nìyẹn. Òun ni wọ́n fi fún wọn ní òun ni wọ́n fi fún wọn ní time láti lọ ṣe autopsy.
Ó yẹ kó ti sit for another one now.
Ẹ ó dàbí pé tábà máa fi rí bíi 2 weeks to 3 weeks to this time ṣá.
Okay. Then sísàn náà kàn jọ kán bá wa look into it. So gbogbo àwọn tá à ń dárúkọ yìí, kàn jọ kán bá wa pè wọ́n padà. Kán bá wa pè wọ́n wá, kán wá fẹjọ́, kán wá fi ọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu wọn. Then kí lorúkọ ẹ̀, lọ́ọ̀yà tó ń change gbogbo will, òun náà lẹ́jọ́ jẹ́. Then gbogbo àwọn àáfàá tó wà ńbẹ̀ tó ń lọ pè, gbogbo wọn pátá ni kó bá wa fish out, because gbogbo wọn náà lọ́wọ́ níbẹ̀, gbogbo wọn náà mọ nǹkan tó ṣẹlẹ̀. Kó jọ tọrọ lọ́hùn kíbi tí san ṣìtù kó bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Ọlọ́run á fún wọn ṣe. Mo dẹ̀ ṣe máa ń sọ, ẹ jẹ́ ká máa gbàdúrà fún gbogbo àwọn SAN wa àtàwọn lọ́ọ̀yà, gbogbo wọn pátá. Ẹ jẹ́ ká máa rántí wọn nínú àdúrà ipe kọ́lọ́run gbórí wọn sókè, kọ́lọ́run jẹ́ kó ṣàṣeyọrí. Ẹ jọ tọrọ lọ́hùn, bá a bá tiẹ̀ lówó, ẹ jẹ́ ká máa fi àdúrà wa, àdúrà wa go for a very long way, ká máa fi ràn wọ́n lọ́wọ́. Gbogbo àwọn tó wà nídìí justice àtàwọn tí ó ń ṣe program bí àwa náà, Ọlọ́run á dẹ̀ máa ràn wá lọ́wọ́. Ó dẹ̀ kí àwọn mummy wa tó ń ṣe birthday, lágbára Olúwa, wọn aṣọ́pọ̀ ọdún láyé, wọn ò ní ṣe ọdún nínú wàhálà, wọn ò ní ṣe nínú ìnira. Ọlọ́run á bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn, Ọlọ́run á dẹ̀ bùkún fún wọn. Gbogbo bí wọ́n ti rówó tán ti mú, Ọlọ́run á bá mi bu àbùdí ní tomi, àbùdí ní tiyọ̀ ló máa jẹ́ lágbára Olúwa. Ẹ ṣe bá ní kálàjì tó máa bá yín sọ̀rọ̀ later. God bless you.
Alálùbáríkà àti oníkejì o, àràgbá yàmúyàmú sóhun lè tó yẹ.
Hello.
Hello, hello, ẹ káàsán bẹ́ẹ̀ yẹn o.
Ẹ kúrò lẹ́mà.
DJ Babs, ah, mo miss yín gidi gan ni.
Mummy ẹ.
In fact,
Mummy, ara ni.
Mi jù.
Yes ma.
Ẹ mọ̀ nǹkan mo mọ, ẹ mọ̀ nǹkan tó tún wá dùn mí jù ni pé mo miss Fàbùyìn tèmi. Mo ẹ̀ṣẹ̀ join ní ọ̀sán yìí láàrin méjì ni.
Ẹ máa lọ wo YouTube.
Ó dùn mí gan.
Ẹ máa lọ wo YouTube nìyẹn.
Màá wò, ẹ má worry, màá wò. Báwo lára?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ma.
Lára ti ṣe?
Yes ma.
Ẹ̀pẹ̀lẹ̀, àjíǹde ara máa jẹ́ o.
Àmín ma. Àmín ma.
Àní rí dùbúlẹ̀ àìsàn o.
Àmín.
Èyí tí ò ní gbógun, Ọlọ́run ní fi kàn wá o.
Àmín ma.
Alhaji Quadri, salamu alaikum, ẹ kúṣẹ́, kú òye.
Mo gbọ́ yín ma, yes ma.
Àǹtí Àdùfẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kú ohun àṣìǹgbádùn yín o.
Yes, ma. Yes, Yes ma, ẹ ṣé ma, ẹ ṣé ma.
Ṣé tí ẹ rí àná, mo rẹ́rìn rẹ́rìn, mi ò lè rẹ́rìn tán. Ìgbà tí gbógun mi tó bẹ̀rẹ̀, ó kọjú òye Aláàjì, Aláàjì ní ìjà ànírọ́, ìjà ànírọ́ gbógun mi lóye báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ má rọ gbógun mi lóye o. Àmọ́ èmi máa ń gbádùn wọn tán bá ti sọ̀rọ̀. Ṣe rí ngbà mi tí bá ti fẹ́ pè báyìí, gbogbo ọ̀rọ̀ tán bá ti sọ, ó máa ń tẹ́ mi lọ́rùn. Ṣe mọ̀, àtàwọn ìyá wa àti gbogbo àwọn tí wọ́n máa ń ju ohùn sí orí afẹ́fẹ́. Lẹ́ni ìyá wa tó ń ṣọjọ́ ìbílẹ̀ ní ẹ̀ka sàn, ẹ̀mí pẹ́, ẹ̀mí gígùn, àlàáfíà fún yín o, lágbára Ọlọ́run.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò pọ̀.
Yes ma.
Ṣe rí ìgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, tí wọ́n release nurse Fèyí Ṣara, kí ló ń jẹ́?
Bẹ́ẹ̀ni ma.
Òun ni a ti ń gbọ́ pé wọ́n ti sọ fún wípé kó sá lọ, pé in fact Kútọ́nù yẹn náà sọ fún wípé kó sá lọ, kó má padà wá sí Nàìjíríà for now, according to nǹkan tèmi gbọ́ o. So nǹkan tá tèmi gbọ́ lórí nurse Fèyí Ṣara nìyẹn. Ṣé wàá rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣé rí nǹkan tí mo fẹ́ sọ ni wípé ègún ẹ̀ṣẹ̀ ìyá Mohbad, ègún ẹ̀ṣẹ̀ ìyá Mohbad, àwọn nǹkan tó ṣe sí bàbá Mohbad, àwọn ìwà burúkú tó wù sí bàbá Mohbad, Mohbad ló forí kó ègún yẹn.
Ibi tẹ́mi tún ro gbogbo ẹ̀ lọ nìyẹn. Mohbad òun ni mo rí pé ó fi orí kó ègún yẹn, torí ìyá Mohbad, èrò inú ẹ̀ ò fìgbà kan dà sí ọkọ tó bímọ fún. Torí ìgbà tó wà nílé ọkọ tó lọ ṣe ṣìnà, tọkọ wá find out, tó lọ fẹ́ babaláwo, gbogbo àwọn àṣàsí tó ṣe sí bàbá Mohbad, Ọlọ́run ṣàforíjì fún mi.
Àmín o.
Mohbad ló forí kó gbogbo ègún, Mohbad ló forí kó ègún yẹn o. Ọlọ́run ń gbọ́. Mohbad ló forí kó ègún yẹn. Nǹkan tí ó dẹ̀ máa ṣẹlẹ̀, òun gan kó tó lè rojọ́ lọ́run, á rojọ́ ní ayé àsùn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Torí nǹkan tó wà nílẹ̀ yìí, òun gan sì máa tún forí kó ègún, ègún yẹn sì máa padà sórí òun náà.
You go explain tire.
Torí ìkà tó ṣe. Ẹ̀hẹ̀, ó máa explain tire àbí kí lẹ wí? Ẹ̀hẹ̀. So ègún sì yẹn padà, ègún yẹn sì máa padà sí orí òun náà. Ṣe mọ̀ àná, sorry, ó dàbí ẹni pé ìjẹta ọ̀sọ́ ní coroner inquest. The next one is the 16th. The next one òun ní August 16 of this month, August 16 of this month, torí lọ́ọ̀yà wa SAN ó sọ bẹ́ẹ̀ nígbà tí wọ́n interview ẹ̀.
The next one. Of this month, Mo ti rántí.
Ó dẹ̀ sọ, ó ní gbogbo àwọn Ó ní gbogbo àwọn tí wọ́n invite wá sí court, àwọn witnesses àtàwọn tó ń bully Naira Marley and all that, ó ní wọn wá.
Bẹ́ẹ̀ni, 16.
Ó ní so they will request for them to come. So ó ní they will àti nurse, gbogbo wọn á wà, wọ́n á jáde. Wàláì tàláì, ikú Mohbad àti wọn jáde. Àìnífọ̀kànbalẹ̀, àìrórun sùn, àráyé lò gan á tì wọ́n jáde. Fèyí, nurse Fèyí, wọn ò tí ì fẹ́ ṣiṣẹ́. Tó bá yẹ pọ́n fẹ́ ṣiṣẹ́, tó bá lọ gbé ya nurse Fèyí Ṣara jáde. Á jáde. So á jáde. Ẹ wo, èmi ò ní sọ̀rọ̀ púpọ̀ jù torí mi fẹ́ kálàjì lé mi lọ́tẹ̀ yìí. Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan ma.
Ṣe gbọ́?
Yes ma. Ẹ ṣé gan ma.
All right o, okay, ẹ ṣé gan.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà Ètò
Hello. Hello sir, ẹ ti wà lórí ètò.
Àwọn àníyàn ẹ rí, ẹ jẹ́ kí n kọ́ bẹ̀rẹ̀ lápò kí wọn o àti ìsàmọ́dún.
Yes, sir.
Àmín.
Yes, sir.
Àti ìsàmọ́dún o.
Àmín.
Ẹ bá mi kí wọn o, gẹ́gẹ́ bí Bíbélì ti sọ pé ó ní àlàáfíà tẹ̀mí gígùn lòun ò fi tẹ́ wa lọ́rùn. Ọlọ́run á jogún àlàáfíà tẹ̀mí gígùn fún wọn o.
Àmín.
Wọn ò ní ráìsàn, wọn ò ní lo gbà wọn nínú àìsàn o.
Àmín.
Nínú ìtura ni wọn á ti lò ó.
Àmín.
Tó Jésù wa wa.
Àmín.
Àmín. Ẹ àbí ẹ Jídé Bàbdé.
Bàbá.
Gẹ́gẹ́ bí girama ti bẹ, gẹ́gẹ́ bí ẹ bá wa ni ẹ o ti sọ, wọ́n ṣe coroner lánàá o, do coroner yesterday. Wọ́n ṣe coroner ní àná. Mo wò ó ní òru ni mo tó wò lórí YouTube. Òru ni mo wò. So ọ̀dà pé ó tún wà ní month yìí again, bẹ́ẹ̀ date ẹni mi wọ́n rántí dáadáa. Wọ́n ṣe coroner lánàá.
16 yẹn 16 yẹn ni mo farabalẹ̀ mọ̀, bọ̀tà náà yẹn.
Ẹ wọ́n ṣe lánàá. Àná ẹ̀ ni wọ́n fi mú date another 16. Làwọn Sam Larry, Naira Marley, ọ̀dà pé nọ́ọ̀sì pé ara ọ̀dà pé máa appear. Wọ́n ti ọ̀dà pé wọ́n ti lẹ́tà náà ti wà, wọ́n lẹ́tà náà ti wà ní lẹ́tà tí wọ́n inú request wọn, ọ̀dà pé máa appear. So ní àárín yẹn, ibi tí mo fẹ́ lọ ni pé ṣé tá bá pé tẹ bá tí aláàjì bá pé Prime Boy, ó yẹ kí Prime Boy lè sọ bóyá wà ń sign tàbí kò wá sign ní police station, because wọ́n lọ sign every Tuesday àbí Wednesday ní ìtẹ̀rẹ́ tí bí Prime Boy ti sọ. Ọ̀dà kò máa so Prime Boy á lè mọ̀ bóyá ó wà sign tàbí kò wá sign. Ṣèbí wọ́n ní ìwé tí wọ́n open fún wọn tí wọ́n sign, tí wọ́n lọ tó lọ appear. So ìyẹn kọjá lọ bẹ́ẹ̀. Ṣẹ́rí màmá Fèyísára, ó sọ̀rọ̀ nígbà kan ní pé ó ní kí ẹ ṣe statement tí Fèyísára kọ náà kọ́ làwọn ọlọ́pàá kà jáde. So láàrin yẹn ni èmi ti ń dáàbò pé, ah, ó dà pé nǹkan mi ti omi ti kẹnu bọ̀ gbélé nu àbí kí.
Kọ́ máa yẹ kó ti dá padà lọ sí Kòtònú, pé kó máa lọ sí Kòtònú.
Ẹ̀yin tá a ní káwọn ọlọ́pàá wá ṣe náà nìyẹn o.
Kó má jẹ́ kó wọ́n ti dá padà pé kó máa lọ sí Kòtònú, kó lọ farapamọ́ síbẹ̀. Ṣé àwọn pé Kòtònú ló lóun wà níjọ́ tí wọ́n pè é pé kó wá treat, kó má jẹ́ kó wọ́n ti dá padà lọ sí pé Kòtònú, pé o lọ́jọ́ lọ farapamọ́ sí Kòtònú. Because and then ṣe èmi for my opinion mo fi ń sọ̀rọ̀ o. Èmi ń sọ pé kó má jẹ́ pé wọ́n ti ní pé kó lọ farapamọ́ sí Kòtònú. Bẹ́ẹ̀ kò sí gbogbo àwọn tó mọ̀ nípa ikú yìí, kò sẹ́ni tó lè lọ. Kó tó pọ́dún kan ni, kó tó pọ́dún kan, àṣírí máa tú. Kò sí bí wọ́n ti lè ṣe, kò sí bí wọ́n ti lè ṣe, kò sí bí wọ́n ti lè ṣe, àṣírí máa tú. Nítorí because ní àárọ̀ nígbà tí mò ń gbọ́ kinní ẹ̀ ní ó ti di àárọ̀ lọ́dọ̀ wa ní kẹ́bi 1 o'clock tí mò ń wo kinní ẹ̀ tí wọ́n interview lọ́ọ̀yà Sansitu àti bàbá àmọ́lẹ̀ sọ̀rọ̀, àtẹ lọ́ọ̀yà àwọn entertainment náà tún sọ̀rọ̀. So àwọn mẹ́rin kọ́ náà interview ní, ṣùgbọ́n èmi ò wo program yẹn, mo wo kinní yẹn, interview wọn tó ń ṣe. So wọ́n ṣe corona lánàá, wọ́n ṣe lánàá on the 16, ọ̀dà pọ̀ ní 16 bẹ́ẹ̀ ṣe ti sọ yẹn ní another one, because ẹ̀ judge tó wà ń bẹ nísìnyí, Sansitu sọ, ó ní ọ̀dà pé judge ó fẹ́ bí 2 weeks, ọ̀dà pé 2 2 weeks nísìnyí instead one one month tó ń ṣe 2 2 weeks yà, ọ̀dà pé 2 2 weeks ni wọ́n máa ṣe. 2 2 weeks. So bó ti jẹ́ nìyẹn. Ẹ jẹ́ fàyílẹ̀ fẹ́ lómi kẹlómi náà dá sí.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan, sir.
Olúwa ló ṣe.
Yes, sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Hello, ma. Yes, ma. Ẹ mà kúrò lẹ̀ látàpá bí.
Ẹ pẹ̀lẹ́, sára ń kiri.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mà, ara ti mókun. Hello, ma. Network.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín báyìí.
Èmi ń gbọ́ yín o.
Ok, a ti gbọ́ yín báyìí.
Mo ní Chief Mrs. Adébọ́lá Arísínà Ọbáfẹ́mi ló ń sọ̀rọ̀ láti.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣe ẹ kú ẹ àǹtí Àdùfẹ́.
Yes, ma.
Ẹ kú ewì náà.
Yes,
Mo bá ń kí ayé gbẹ̀ngbẹ̀ àti
Yes, ma.
Àwọn náà ń gbọ́ sà.
Aláàjì kí ń bẹ̀. Gbogbo nǹkan tẹ̀ ń sọ ni mo gbọ́.
Wọ́n ń gbọ́ yín.
Bọ́tẹ́ kí ni Fèyí Ṣara yẹn? Èmi ò rò pé ó máa sá lọ. Ó lè wà ń lò kó fara pamọ́. Níbo ló fẹ́ sá lọ? Gbogbo wọn tó ṣe kíní ẹ̀ kó gbogbo wọn, kò sí èèyàn kankan tó máa ní right láti lọ.
Láti lọ
But wọ́n lè fẹ́ máa try láti cover up, because ọmọ ẹgbẹ́ ń sọ pé ńgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ní ẹ ó dà ní pé Wùmí fẹ́ set òun up, òun ò mọ̀ kankan. So tó bá lọ sọ̀rọ̀, tó lọ sọ àwọn nǹkan kan jáde, ó máa leak whatever kí wọ́n fẹ́ kó sọ jáde. Tó máa so mi rò pé ó máa sá lọ, but ó sá lọ o, kò sá lọ o, ó wà ń lu gbogbo ọlọ́mà sọ̀rọ̀ náà, kò sí bó ṣe lè ṣe wọ́n láti sọ̀rọ̀ ni, because wọ́n ti interview body. Wọ́n interview anybody apart from Prime Boy tí ò tiẹ̀ bá wọn wá sílé. So gbogbo àwọn yòókù wọn láti jókòó, láti wọn láti pè wọn, láti bá wọn sọ. So mi rò kó lè lọ́ọ̀bì kankan. Then àwọn Sam Larry àti Naira Marley, àwọn yìí ń ṣe wèrè lórí Instagram. Èmi fò pé Sam Larry yẹn, ó ní èèyàn kan tó wà lẹ́yìn tó gbójúlé nǹkan kan, because kò tí ì believe pé nǹkan tóun ṣe wrong. Èmi ò rò pé ó believe, because ó máa ń wú gan lórí Instagram tí mo máa ń rí, and I always leave a comment. Mo mọ̀ pé comment mi kò tiẹ̀ ní fancy, but kò reply mi anyway, but gbogbo wọn ni Ọlọ́run máa mú, Ọlọ́run máa tú àṣírí wọn.
Àmín, àmín mà.
People, justice will be served.
Amen.
So justice for Mohbad, justice for all. So ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé mà, ẹ ṣe àdúpẹ́ mà.
So mo ti sọ fún Aláàjì lánàá, mo ní lágbára Ọlọ́run máa tawọ́ sí gbogbo yín náà very soon lágbára Ọlọ́run.
Ẹ ṣé àdúpẹ́ mà.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Ẹ ṣé.
Yes ma.
Ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
All right ma. Ẹ ṣé gan ma.
Ó dàbọ̀.
Yes ma.
Tẹ̀bítàrà tójú.
Ojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Hello ma. Hello, Mrs. Fadekemi láti UK.
Ẹ́ oh, first time mo gbé kọ̀ wá lé mi.
Ah, a máa ń gbé tẹ́lẹ̀ náà. Hello ma. Hello. Ah, wọ́n náà kì í gbé kọ́ làwọn á gbé o. Àwa kọ́ nẹ́tíwọ̀kì ń gbà míì.
Network ni òun náà tún rèé.
Àwọn èrò dẹ̀ máa tún pọ̀ lórí ìlà. Hello ma. Oh, orí ìbété.
Òrèbètè àwa kọ́ la kọ́ tí ọwọ́ wa rè lókè o.
Ọwọ́ yín dà.
Ọwọ́ wa rè.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ pé lórí ti ọ̀rọ̀ Fèyíṣará, nurse Fèyíṣará, à ń jẹ́ kẹ́ mọ̀ wípé lóòótọ́ ó lè jẹ́ kó farapamọ́ síbì kan, torí kò sẹ́ni tó máa tírò ẹ̀ máa ṣe tí ó ní farapamọ́, torí ìbanilórúkọ jẹ́ àti n tó jẹ́ wípé ojú àwọn èèyàn á wà lára ẹ̀.
Ti fẹsẹ̀ gbà á.
Ṣẹ́dẹ̀mọ̀ tó bá ti jẹ́ irú nǹkan báyìí, tó dẹ̀ jẹ́ pé line of medicals bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn máa bẹ̀rù àti gbéṣẹ́ fún. Bóyá wá sọ fún pé bóyá kó lọ forí pamọ́ ni o, bóyá òun ló decide láti forí pamọ́ fúnra rẹ̀, àárín yẹn lẹ̀mí ò lè sọ. Àmọ́ a máa rọ àwọn agbófinró wa wípé kó jọ̀ọ́ kó ṣe investigation lé lórí pé bóyá, torí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní kó máa yín pé wọ́n kàn sí release wọn pé kó ṣáà wọn ò lè travel. So ohun tó bá fi lè mú Nurse Fèyíṣará travel jáde out of Nigeria, á jẹ́ wípé ó ti lọ́wọ́ míì nínú nìyẹn. Ó ti ní nǹkan míì nínú. But lọ́dọ̀ tèmi, nínú opinion tèmi, èmi ò rò bóyá wọ́n ní right àti travel. Ó possible kó farapamọ́ sínú Nàìjíríà ń bẹ̀, kó jẹ́ pé wọn ò jáde síta ni, fine, yes, but wípé bóyá wọ́n máa travel out of the country, mi ò rò bẹ́ẹ̀. Àbí kílẹ̀ yín rò, àti Àdùfẹ́?
Bẹ́ẹ̀ ni o, ẹ kú ètò, ẹ kú wájú gbogbo ilé pátápátá. Mọ́ kí gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, ṣe rí ọ̀rọ̀ Nurse Fèyíṣará yìí, nǹkan tí èmi rí ń bẹ̀ ni wípé, ṣe mọ̀ wípé ẹni tí ó ní ọ̀rọ̀ ńlẹ̀ tó ní case, torí gbogbo wọn náà báyìí ṣe ní suspect, torí òun ni nọ́ọ̀sì tó pè kó wá ṣe ìtọ́jú Mohbad nígbà tó ní Mohbad tó ní bóyá ó síkì àbí nǹkan kan ṣe, òun náà pè. Gẹ́gẹ́ bí òun tó pè, ṣe mọ̀ wípé ẹjọ́ wà lórí títí ẹ̀ náà, torí pé ìwọ tó bá ti jẹ́ nurse, kódà ó ń ṣiṣẹ́ lọ hospital gan ni, tí ẹni tí bá ṣẹlẹ̀, ẹ bá wò hospital tí wọ́n ní Mohbad dákẹ́ sí, tó kọ́kọ́ purọ́ pé hospital ló dákẹ́ sí, ẹ rí i pé wọ́n pe hospital yẹn náà ní ẹjọ́. Hospital yẹn náà rojọ́. So as auxiliary nurse tóun náà lọ síbẹ̀ tó lọ tọ́jú ẹ̀, ẹjọ́ wà lórí tiẹ̀ náà. A dẹ̀ gbọ́ wípé wọ́n mú lóòótọ́, àmọ́ wọ́n ní wọn ìfilẹ̀ bírọ́ bóòtọ́.
Bóòtọ́.
Ojú Ọlọ́run nìkan ni ó tó. Àmọ́ tó bá jẹ́ wípé wọ́n fi Nurse Fèyíṣará lẹ̀, ejò lọ́wọ́ nú.
Hello ma.
Yeah, sorry, I think it's the line.
Bẹ́ẹ̀ ni, network ni ma.
Kúrọ̀lẹ́, we just to say welcome back o. Olúwa ṣeun tọ́lọ̀ ti fún.
Yeah, ẹ ṣé gan.
God will continue to heal you.
Yes ma. Amen.
Ẹ ní rogun àìsàn ẹ ní bàṣẹ.
Àmín o.
We just want to say ẹ kú iṣẹ́ and to say happy birthday to the mommy.
Yes ma.
Happy birthday to you.
Yes, ṣé gan ma.
Happy birthday. Just to say happy birthday to her. She will live long.
Amen o.
God will continue
Àmín, àmín.
and bless her new age.
Yeah, amen.
Mo kàn fẹ́ kí torí mo ti ń try tipẹ́tipẹ́, nearly 2 weeks. I couldn't, I don't know why. Even there's a lady I want to speak to.
The first time when they're talking about the Auntie Yabo, sorry, Yabo, and it was many people want to get, but matter they get him. So but we thank God.
Network ni, network ni.
Ẹ káàbọ̀ sir, God bless you.
Amen.
Ẹ kú iṣẹ́, God will to increase everybody.
Àmín, àmín.
It is well, Olúwa máa fún bàbá mi justice o, bàbá máa rí justice lórúkọ Jésù. Àdúrà tá à ń gbà fún ọ̀tá san. A sì ń gbàdúrà náà báwọn ọmọ grandma ṣe sọ. Ṣe rántí ìgbà yẹn tí grandma sọ pé ká máa bu omi sínú àwo?
Bẹ́ẹ̀ni.
That early in the morning we should go in and pray and call his name.
Bẹ́ẹ̀ni mà.
And that's the time we always do. God wants, in fact, there is somebody, just to say, there's somebody sọ pé nígbà tá mo ní pé gbàtà lọ fún prayer ni o, nígbà tí ọ̀rọ̀ kìíní ẹ̀ ṣẹlẹ̀, mo ní pé nígbà tí ọ̀rọ̀ tí bàbá ṣẹlẹ̀ ṣe mọ̀ tí wọ́n fi lọ sí court, tí àwọn wọn fẹ́ fi kìíní kan sí lára, tó fẹ́ kìíní sí wọn lára tí kò fi ṣe tó. So we have to go and started praying. Mo ní pé wọ́n ṣe àwọn èèyàn kan sọ pé Mohbad wà ní another platform. Mo ní pé another help, ibi tó ti ń gbádùn, ibi tí gbogbo ògo tó yẹ kó ti gbogbo ẹ̀ ló ti, ó ti bímọ, ó ti pé ó ti change gan, pé Ọlọ́run fún ní àǹfààní ní another health, which is very good. So we are just praying. Ní àwọn tó ń pray ni o, mo ní pé àwọn ṣé mo kí àwọn kan wà tí Olúwa máa ń fún lágbára láti rí wọn. So nǹkan tó sọ ní pé wà ní another platform, so that we don't need to worry. But lágbára Ọlọ́run máa ní justice. Gbogbo àwọn tó pa pátá láìkọ ọyọkọ, gbogbo àwọn tó lọ́wọ́ ń bẹ pátá, àtàwọn tí wọ́n pe bàbá tó sáré ẹ̀ ń bá àmọ́ emergency, gbogbo wọn pátá lọ́lọ́ máa nà lẹ́gba ọgbà iná orúkọ Jésù.
Ẹ ṣé gan.
Ti yọ ẹ.
Ẹ ṣé gan.
Yes,
Yes ma. Yes ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì.
Hello, ma. Àwa live ma, ẹ ti wà ohun ẹ ma.
Ok, ẹ kújọ́ mẹ́ta.
Yes ma, wà nìyẹn ma.
Sára ṣe dáadáa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ma.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Yes, ma.
Ẹ kú ètò.
Yes ma.
Àmọ́ kí gbogbo ilé, mo kí àǹtí Àdùfẹ́ náà.
Yes, ma.
Mo kí àyè.
Yes
Yes, ma.
Mo kí àlàyé ara wọn.
ma.
Ẹ kú iṣẹ́ gan ni.
Wọ́n gbọ́ yín ma.
Yes, ma.
Wọ́n ní kí n dá sẹ́tò náà ni àwọn èèyàn ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí nǹkan tá à ń gbéyẹ̀wò lọ́wọ́.
Yes ma.
But at the same time, ọ̀rọ̀ mo àti gbàgbé, ẹ jọ̀ọ́ ẹ rán mi létí.
Ọ̀rọ̀ Fèyí Ṣara, nurse Fèyí Ṣara.
Ọ̀rọ̀ Fèyí Ṣara, òkè ṣẹ̀rí Fèyí Ṣara, èmi gan ti ń rò pé àgbúrò kankan látijọ́ yìí, bóyá wọ́n ti gbé fi sílẹ̀ ní o, nǹkan tó ṣẹlẹ̀ sí o, bóyá ó sì wà nínú cell ni o, but ó ń jọra wọn díẹ̀díẹ̀ nígbà táwọn èèyàn sọ pé tán bá ní wọ́n ti dá padà bí, because kò sọ nǹkan kan, kò sẹ́ni tó gbọ́ nǹkan kan. Àwọn ọlọ́pàá ò jọ bíi pé wọ́n ń ṣe investigation tó tọ́rọ̀, but torí pé èèyàn kan ti sọ láìpẹ́ yìí pé wọ́n rí ní wọ́n kófìrí ẹ̀, wọ́n gbọ́rọ̀ ẹ̀ nígbà kan lọ fún the last hearing àbí kíní tó ń ṣe, ó dà bẹ́ẹ̀. Gbà ṣe gbọ́rọ̀ ẹ̀ yẹn, tó wà important gan, òun ó ní kí importance tó yẹ kó ṣe nínú ọ̀rọ̀ justice for Mohbad, nítorí pé òun ló lọ gún lábẹ́rẹ́, ó dẹ̀ wà látòdìdí Kòtónú láti wá ṣe ni. So a dúpẹ́ fún yẹn. Ẹ dẹ̀ tún sọ nípa ọ̀rọ̀ àdúrà ní àárọ̀ tí mi ò lè pè wọlé. Ṣe rí àdúrà fẹ́ o, àdúrà ni o, Blessing ni o, Dàróṣà ni o, màmíyá àǹtí Bọ́sẹ̀dé àbí kí ló lóun ti ń jẹ́ ni o. Tí wọn ò bá sọ̀rọ̀, wọ́n add more, wọ́n add pepper to the injury ni. Wọ́n ti jẹ̀bi ọ̀rọ̀ rẹ̀. Ẹ lè wà ń bì kan kẹ́ ẹ gbọ́ ń pa pé wọ́n pààyàn, kò ń ṣe adìyẹ, kò ń ṣe ẹyẹ, kò ń ṣe ajá. Wọ́n pa odidi èèyàn, ẹ dẹ̀ gbọ́ sí etí, ẹ dẹ̀ dákẹ́. Gbogbo wọn yẹn bọ́n ṣe dákẹ́, it's accessory to murder.
Bí ìgbà tí wọ́n kọ táwọn gan fúnra ra wọn kópa nínú mọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni. Torí àdúrà ò lè lókun mọ́ nǹkan kan pa nǹkan tó ṣẹlẹ̀ tó dẹ̀ wá dákẹ́. Kò sí nǹkan tí wọ́n lè fi sọ fún àbí kán náà fẹ́ fún, kò lè mọ lọ́wọ́ ni.
Láíláí.
Kò sí bó ṣe fẹ́ mọ lọ́wọ́, ò lè gba owó ẹkún lẹ́ni tó tọ́jú gbogbo yín, lẹ́ni tó ń gbé lọ́dọ̀ ẹ̀, lẹ́ni tó ń tọ́jú gbogbo yín, tó fi ìfẹ́ hàn sí gbogbo yín. Ṣẹ́rí, mo sọ fàlàjọ nígbà tí mo kọ́kọ́ gbọ́ kiri yìí, mo ní nǹkan tó dùn ìmọ́lẹ̀ gangan ni pé ikú tán fi pa àti àwọn tó nífẹ̀ẹ́ tó dà. Gbogbo wọn ló dà, tọ̀rẹ́ tọ̀rẹ́ ló dà, tìyátìyá, yàtọ̀ sí bàbá ẹ̀. Gbogbo àwọn tó kù tó finú fẹ́ dọ̀ fún, tó ń tọ́jú pátá ló dà. Ẹ wá dákẹ́ bẹ́ẹ̀ ẹ nítorí pé kí ni kí náà bá fẹ́ fún yín gan, kí náà fẹ́ fún yín, kí náà fẹ́, kí náà fà yín, tẹ̀ máa wá dákẹ́, ẹ̀ ní sọ̀rọ̀. Ó ti o bọ́n jẹ́wọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí gan, wọ́n sì jẹ̀bi o, wọ́n jẹ̀bi o. Ká ní nígbà tá ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀ Wùnmí bọ́ síta, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, mo kàn ní pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, tẹkúntẹkún tó seek for help, a mistake mà ló ṣẹlẹ̀, ó ń ṣe ni mo à ń jà lọ́wọ́ ní nǹkan kan fi ṣẹlẹ̀. Ṣáà mọ̀ pé ó máa wá sí inú àwọn èèyàn, ó máa jẹ́ kí ọkàn àwọn èèyàn balẹ̀ nígbà tó bá yá, no matter bí èèyàn bá ṣe bínú.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni mà.
Ṣé wá rí tó wà lẹ́yìn títí dìsín, ó máa pé oṣù 11 tí wọ́n ti fi ẹnu sọ nǹkan kan, tí gbogbo wọn dákẹ́. Wọn ò lè jàre, wọn ò jàre rárá. Ọ̀rọ̀ burúkú, ẹ wá dákẹ́, kódà fame wo ni àdúrà ló máa fẹ́ ní? Irú fame wo? Fame to the detriment of your own brother, pé ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ ó kú, ó dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ nípa ẹ̀, ó dẹ̀ dákẹ́. Ọ̀rọ̀ burúkú ni, kò ṣe. So kò sí bó ṣe òun ní fame kankan, kò possible, kò lè ta létí ayé, kò lè ta ní etí ayé. Màmá wọn kàn ń tanra wọn jẹ ni. Even Blessing, ọ̀rọ̀ ẹ̀ Blessing, ó wá fẹ́ sọ ọ́ di kọ́, ó fẹ́ sọ ara ẹ̀ di kọ́, torí tó bá jẹ́ Blessing pẹ̀lú bí ó yíyí àbúrò ẹ̀ ṣe ṣe pẹ̀lú ẹ tó wàá bọ́ta ẹ̀ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí ìmọ́lẹ̀.
Exactly ma.
Látara máa pọ́njú kan, kí ló fẹ́ fa irú ìdákẹ́wò náà ń dákẹ́? Kò sí bí àṣírí ò ṣe ní agbára Ọlọ́run, gbogbo ẹni tó lọ́wọ́ nínú ẹ̀ pátá, gbogbo wọn ló máa jìyà. Gbogbo wọn ni ò ní ní Wọn ò ní nísinmi.
Àmín mà. Àmín.
Báyìí bá ṣe Èdùmàrè ló.
Àmín.
Mo wá kí màmá tó ń ṣe ọjọ́ òbí lẹ́ni o, mo kí wọn gan o, màmá ẹ̀ màmá Lájẹ́ ọ̀fun.
Ìyá
Ìyá, mo kí wọn
Ìyá Alájẹ of QH Radio.
Ọmọ ìyá Lájẹ́ of QH Radio, mo kí yín gan ni, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ìrọ̀rùn, nínú ìdùnnú, nínú àlàáfíà, tẹbí yín, tọmọ àti àwọn ọmọ ọmọ yín.
Àmín. Àmín o.
Gbogbo yín, ẹ ní ṣánkú o. ẹ ní kúkú ìyà lórúkọ Jésù.
Àmín mà.
Àìsàn ò ní ṣe wọ́n, àìsàn gbogbo àwa náà.
Àmín mà.
Lágbára Ọlọ́run, lágbára Jésù, ayọ̀ ayọ̀ ló máa ń gbé gbogbo àwọn olódodo, ayọ̀ ló máa jẹ́ tiwa láàárọ̀, ọ̀sán àti alẹ́.
Àmín mà. Àmín mà.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ma.
Àwọn sì ní ojú.
Yes ma.
Ẹ ṣe àdúpẹ́ mà.
Ẹ ṣé gan ma. Yes ma. All right ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Bọ́ọ̀dì Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Bọ́ọ̀dì Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò Ṣe bó yàtọ̀ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bó yàtọ̀ sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Gẹ́gẹ́ bá a ṣe ń sọ sẹ́ pé kò sí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àwa mọ̀ pé Nurse Fèyí wọn kò níbi tó ń lọ. Àwa dẹ̀ ń sọ fún yín wípé a fi ń dá yín lójú ni wípé wọ́n jẹ́ kó lọ farapamọ́ ni. Nínú opinion tèmi o, nínú opinion tèmi o, wọ́n jẹ́ kó lọ farapamọ́ síbì kan ni, wọ́n jẹ́ kó lọ farapamọ́ ni, torí kò sẹ́ni tó máa ṣe tó jẹ́ wípé wọn ò ní wò ó pé àà ṣé ẹni tí ó nírú àléébù ìlara lẹ fẹ́ ká kó máa tọ́jú wa. Ṣé nǹkan tí mò ń sọ yẹn ṣó yé yín? Wọ́n á jẹ́ wípé àwọn èèyàn máa wò pé à láíláí àwọn ò ní fẹ́. Ìṣẹ́dẹ̀ mọ̀ pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀kẹ̀rí ó máa ń fa ọgbẹ́ ọkàn. Kó má jẹ́ wípé irú nǹkan tó yẹ pé ó máa jẹ́ kó lọ máa tún máa pokùnso àbí nǹkan kan òun nìyẹn. Ṣe mọ̀ tí depression bá dẹ̀ ti pọ̀ jù, oríṣiríṣi nǹkan lèèyàn máa máa ṣe tó dẹ̀ pé kò ní bójú mu. Lọ́dọ̀ lọ́rọ̀ lọ́kàn tèmi o, mo wò pé pátápátá ẹ̀ pátápátá ẹ̀ wọ́n á ní kó bóyá wọ́n ní kó lọ farapamọ́ síbi kan ṣá, nítorí kò sí lábẹ́ bó tilẹ̀ wù kó rí pẹ̀lú gbogbo ohun tí ó wà nílẹ̀ yìí, èmi mọ̀ pé kò lè travel out, torí tó bá travel ó ti jẹ́ pé ó ti fi rẹ̀ hàn pé òun mọ nǹkan kan pa ẹ̀. Tó bá fi lè ṣe ìwádìí, tó bá rí pé ó travel, pé bóyá ó travel out, á jẹ́ wípé ó ti fi ẹ̀kọ́ ti fojú múmu wọn nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé irú nǹkan báyìí dẹ̀kẹ̀rẹ̀ kò sí ni òun gan náà lè accept, òun gan náà lè accept pé kóun kọ̀ travel just like that, kóun dẹ̀ accept pé kí career òun bàjẹ́ just like that. Hello ma.
Hello, Jídé Bàbá ẹ̀.
Yes ma. Àwa nìyẹn, ìyá ọlọ́jọ́ bí, ìyá olóyè tuntun.
Ìyálájé.
Ìyálájé QH Radio káfàtà.
Oríkì yẹn 100% mẹ́gbàá o.
Kí lẹ wí mà?
Mo ní mo like oríkì yẹn.
Ah.
Ewì àti àdùkẹ́.
Yes ma. Ẹ ṣe àdúpẹ́ ma.
Ẹ ṣé mà.
Mo dúpẹ́ o.
Yes ma.
Kí àwọn ẹ̀gbọ́n mi, bàbá mi, màmá mi tó ti kí mi náà, ẹ ṣé gan ni o.
Àdúpẹ́.
Ẹ̀yin aṣáájú, mo dúpẹ́ o. Iléeṣẹ́ yìí ló lórúkọ Jésù.
Àmín.
Mo dẹ̀ kí pírẹsidẹ́ǹtì wa náà, olórí wa, dájì wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé o, iléeṣẹ́ yìí máa máa ròkè lórúkọ Jésù, kò ní wálẹ̀ o.
Àmín mà.
Gbogbo ẹ̀yin tẹ̀ níbẹ̀ náà, àmì tí ń ṣàwátì lórúkọ Jésù.
Àmín mà.
Ẹ ṣé gan ni o, dúpẹ́ o.
Yes ma.
Ẹ rí ọ̀rọ̀ nọ́ọ̀sì ìṣara, ohun tèmi mọ̀ ni pé èèyàn tí Ọlọ́run kò bá lè mú kò tí ì dá.
Bẹ́ẹ̀ ni mà.
Irú case tọ́lọ́run máa ń láìkì lélẹ̀. Nígbà tó bá tó àsìkò tọ́lọ́run bá bẹ̀rẹ̀ iṣẹ́, gbogbo wọn pátá ló máa rí result. Ẹ lọ kọ́lẹ̀. Gbogbo wọn pátá ló máa bóde. Ẹ mọ bọ́lọ́run ṣe máa ń ṣiṣẹ́ ni. Gbogbo ẹni tó lọ́wọ́ fún Mohbad, Gbogbo wọn ló máa jìyà ẹ o. Gbogbo wọn pátá ló máa sọ tẹnu wọn nígbà tó bá yá.
Bẹ́ẹ̀ni.
A máa rí justice lágbára Ọlọ́run.
Àmì mà, àmì mà.
Ohun tí mo fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká kún fún àdúrà. Ẹ jẹ́ ká túbọ̀ máa Gẹ́gẹ́ bí màmí sọ lẹ́ẹ̀kan, ṣe rí ohun tí àwọn obìnrin àkì ń mọ̀, màmá mi máa ń sọ kínní yẹn.
Ọ̀rọ̀ ni.
Ṣe rí ohun tí obìnrin bá ṣe sọ́kọ ẹ̀, orí ọmọ ló ti máa ń gbẹ̀san.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tó bá obìnrin, ìwọ tó bá jóbìnrin, ìwà tó bá wẹ̀ máa wù ú sọ́kọ ẹ̀, ó máa rí tó bá yá.
Ó máa kéré ẹ̀.
Ó kàn dùn mí pé bàbá Mohbad jẹ nínú ẹ̀ ni wọ́n níbi tí ẹlẹ́ṣẹ̀ bá ti ń jìyà, olódodo á bá pín níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lọ́rọ̀ bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí gbogbo ohun tí ìyá Mohbad ṣe, ìyá Mohbad ò ń ṣe obìnrin tó dáa láti ìbẹ̀rẹ̀ wá. Ó kàn jẹ́ pé tó ṣe bàbá Mohbad, òun náà ló ṣe Mohbad. Ó kàn jẹ́ pé tí bàbá Mohbad ò já sí kú ni, Mohbad ò kíyè sára. Obìnrin tó fẹ́ kò ń ṣe obìnrin tó fẹ́ tó yẹ kó fẹ́ ló fẹ́. Gbogbo bọ́mọ yẹn dẹ̀ ṣe ń wà, ó ń pa á mọ́ra, ó ń pa á mọ́ra. Ó yẹ kó ti sọ̀rọ̀ síta ti pẹ́, ó yẹ kó ti gbégbèsè, káwọn òbí ẹ̀ gan ti bá gbégbèsè ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Bọ̀sọ̀ ń pa á mọ́ra, ó ń pa á mọ́ra. Wọ́n ní àìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí burúkú.
Bẹ́ẹ̀ni mà.
Téèyàn bá dá dára ẹ̀, á bá dákẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé a máa rí justice lágbára náà.
Àmín.
A máa rí. Ṣé gan ni ọ̀rọ̀ mi o.
Àmín mà. Ẹ ṣe.
Mo sì wá kù díẹ̀ tí máa kúrò, mo kàn lọ.
Ok ma, ok ma, kò sí wàhálà, gbogbo ẹ̀ pátápátá ló ti yé wa. Ẹ ṣé gan ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn.
Àwọn ìyá wa ti sọ̀rọ̀, àwọn bàbá wa náà ti sọ̀rọ̀, àwọn brọ́dà pátápátá ló ti sọ̀rọ̀, tó jẹ́ wípé a ti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé kò sí lábẹ́ bó ti lè wù kó rí sẹ́ẹ̀, wọn ò lè ever, wọn ò lè ever, wọn ò lè ever kó jẹ́ wípé kí wọ́n jẹ́ kí Fèyíṣará kó lọ bí kankan. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mọ́mì wa ọlọ́jọ́bí sọ ń sìn, mo jẹ́ mo rí ọgbọ́n kan mú jáde ńbẹ̀, àǹtí Àdùfẹ́, mo rí ọgbọ́n kan mú jáde nínú ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ìyá wa ọlọ́jọ́bí sọ, ìyá olóyè tuntun, ìyálàjẹ QH Radio worldwide tó sọ ń sìn. Wọ́n ní àwọn òbí ló jẹ, ìyá ló jẹ èso àjàrà, Ọmọlẹ́yìn wa nǹkan.
ọmọlẹ́yìn wa kan. Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀yin obìnrin náà lè máa ń sọ nǹkan kan, ẹ má bínú pé mo sọ pé ẹ̀yin obìnrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ń sọ wípé ìyàwó tó dá lọmọ lẹ́fẹ́ kọ́ ọmọkùnrin yín kó fẹ́, àdúrà tí yín ni. Bọ́ ṣé ẹ lè gbà ládùúrà, àǹtí Àdùfẹ́, ní pé kọ́mọ yín kó fẹ́ rú èèyàn bíi tiyín?
Kọ́mọ mi kó fẹ́ rú èèyàn bíi tèmi. Ah, mo gbà ládùúrà ẹ̀, Ọlọ́run á jẹ́ kó fẹ́ rú èèyàn bíi tèmi. Irú èèyàn bíi tèmi, bínú mi ṣe rí, bí mo bínú mi ṣe rí, bẹ́ẹ̀ ni kínú ìyàwó ọmọ mi ṣe rí.
Ó ní nǹkan kan tí mo fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kí ẹ̀mí mọ̀ bóyá wọ́n lè gbà wá láyé lórí ètò náà ni wípé bẹ́ẹ̀ ṣe sán lórí. Ẹ ní bínú náà ni.
Ọlọ́run ó dáríjì, yóò sì dáríjì.
Lórí orí ètò la wà. Ẹ tẹ́mọ̀, mo kàn wò pé àwọn gẹ́gẹ́ bí nǹkan táyé, àwọn àdúrà kan wà tó jẹ́ wípé àwọn òbí mi ò lè gbà.
Ṣe rí ibẹ̀ gan ni mo mẹ́nu bọ̀ lẹ́ẹ̀kan nígbà tí mò ń bọ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ṣe rí ìyá Mohbad gangan gangan ló ti fa ọ̀rọ̀ yìí. Ìwọ ọwọ́ ẹ̀ ò mọ̀, ìwọ ẹ̀ ò dá, ṣùgbọ́n wọ́n fẹ́ kọ́mọ ẹ fẹ́ ẹni tí ọwọ́ ẹ̀ mọ́ tí wọ́n ó dàbí obìnrin tó bá sọ pé, ah, olówó ni kí n fẹ́, olówó ni kí n fẹ́. Ẹ̀gbọ́n tiẹ̀ tó jẹ́ tálíkà, ta ló expect kó fẹ́?
Kó fẹ́.
Ta ló expect kó fẹ́ ẹ̀gbọ́n tiẹ̀ tó jẹ́ tálíkà nígbà tí mo bá ń ta?
Alóògùn má ṣe ka one ọkọ̀ kúdí owó. Ẹ ló bàbá.
Ìjọ̀gbọ̀n kéde nìkan fà.
Bẹ́ẹ̀ ni o.
Kúdí owó.
Ọkọ àti kúdí owó.
Éèké olóyè rẹpẹtẹ.
Bàbá olóyè rẹpẹtẹ.
Ẹ̀kú ètò náà.
Àwa nìyẹn, bàbá.
Àwa nìyẹn o.
Ẹ yes sir, ẹ má bínú ẹ̀kan, ojú òpó yẹn ló ṣe ségesège lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹlòmíràn ló padà gbà wọlé. Ẹ ṣeun.
Yes sir.
Mo kí yín, àǹtí wa Dùfẹ́.
Wọ́n ń gbọ́ yín, sir.
Yes sir.
Mo sọ fún lẹ́ẹ̀kan, how are you? Mo sọ fún lẹ́ẹ̀kan, mo ní sọ. Mo ní ẹ̀yin náà lẹ mọ bẹ́ẹ̀ ṣe máa gba DJ Bàjẹ́ lọ́wọ́ Aláàjì. Ẹ tètè bẹ́ Aláàjì. Káláàjì yé gbé iṣẹ́ tó le fún fún DJ Bàjẹ́.
DJ Babs. Bẹ́ẹ̀ àti gbọ́ sà.
Wọ́n kọ lẹ́nìí, wọ́n kọ lọ́la, iṣẹ́ yẹn ti ń pọ̀ jù o. Wọ́n má sọ DJ Bàjẹ́ di àgàn. Àgàn tó ń jáde fún ọdún eégún, gbogbo ẹyẹ ń ké lórí àgàn o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni bàbá.
Gbogbo ẹyẹ ló máa ń ké lórí àgàn.
Bẹ́ẹ̀ ni.
Káláàjì má sọ DJ Bàjẹ́ di àgàn o. Ẹ ṣeun, ẹ kú ètò.
Yes, sir, ẹ ṣeun, sir.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bàbá.
Ṣé rí ètò àkọ́kọ́? Màá kàn ní bóyá bíi 2 2 minutes fún nǹkan tí màá ṣe lálàyé.
Ok bàbá. Bẹ́ẹ̀ ni.
Ṣé rí gẹ́gẹ́ bí jáde Mohbad bọ́n ṣe jẹ́ wòlíì, wọ́n jẹ́ ẹni tó súnmọ́ Ọlọ́run jù mí lọ. Kí bàbá Mohbad wọ́n jí gìrì sínú àdúrà. Nítorí nǹkan tí à ń wò yìí, ó ti di nǹkan míì o. Ọlọ́ọ̀bá nìkan tó ló lè kó ilé alọ́ba yọ láàrin bàbá Mohbad àti ìyàwó èrèpè tó jẹ́ Abóṣèdè Àbáyàdé. Ẹ mọ̀ pé ìdílé yẹn ti wà nínú ègún ṣá.
Bẹ́ẹ̀ ni.
Ìdílé yẹn ti wà nínú ègún. Kí bàbá Mohbad wọ́n tètè mọ nǹkan tó máa ṣe.
Wọ́n ṣe bẹ́ẹ̀ ni.
Dípò pípé tó máa lè yọ ìdílé ẹ̀ kúrò nínú ègún.
Kó tó ní pápá òní bóró mọ́.
Kó tó di wípé ẹ̀pà kò ní bóró mọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tí wọ́n tètè mọ nǹkan tí wọ́n máa ṣe. Tí wọ́n tètè mọ nǹkan tí wọ́n máa ṣe. Nítorí ọ̀rọ̀ tí mo rán sọ fún gbẹ́rẹ́ yìí, ọ̀rọ̀ tó jẹ́ pé ó máa bẹ̀rẹ̀ sí fa ohun tí ò dáa. Irú àdúrà yẹn, àdúrà tẹ́ ń wò yẹn, àdúrà tẹ́ ń wò yẹn, ó mọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ́kọ̀ọ́ kò sọ̀rọ̀. Ó mọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, ọmọ ẹ̀ dẹ̀ kò dẹ̀ sọ̀rọ̀. Ègún burúkú tó ti wà lórí ìyá tó bí ọmọ yẹn, òun ni ìyá yẹn fi ran àdúrà títí di àṣálẹ́ yìí. Ìṣojú àdúrà báyìí ní gbogbo àwọn amòòkùnṣèkà tó ń pa Mohbad.
Ẹ̀gbọ́n ẹ̀.
Ìṣojú àdúrà náà ṣe pa náà ṣe pa ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n dẹ̀ pa ẹ̀gbọ́n ẹ̀, ó dẹ̀ kò dẹ̀ sọ̀rọ̀ títí di sìn. Ó dà ẹja àjọ fojú inú wò. Mo ti sọ ní ìgbà kan, mo ní kẹ́ ẹ wo Blessing yẹn.
Bẹ́ẹ̀ni.
Blessing yẹn, òun ni àkọ́bí jáde Mohbad àti ìyá Mohbad. Ẹ wá wo Blessing bó ṣe compromise pẹ̀lú yẹ àti àdúrà. Wọ́n dẹ̀ kọ̀ tán nípa àwọn ò ní sọ̀rọ̀. Ẹ wo, ìyá ń jẹ nǹkan lọ́wọ́ ni o.
Bẹ́ẹ̀ ni, ìyá ṣì rí nǹkan panu.
Ìyá ń jẹ nǹkan lọ́wọ́ ni o.
Bẹ́ẹ̀ni.
Ìyá sì rí nǹkan tó fi ń panu ni o.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ rí, tí ìyá bá jẹ nǹkan tán, tí ìyá bá jẹ nǹkan tó ń jẹ tán, tí ìyá bá jẹ nǹkan tó ń jẹ tán, mi ní parọ́ fún yín, ìyá ń padà bọ̀ lórí wọn.
Bẹ́ẹ̀ ni.
Wùnmí kàn lo, ó kàn lo ìyá Abóṣìdé yẹn, Àbáyàdé yẹn, pẹ̀lú àdúrà àti bọ́sẹ̀. Ó kàn lò wọ́n ni. Nítorí ńgbà tí ọba ń rí bèbè ẹ̀wọ̀n ní ọ̀kan báyìí, wọ́n á mọ̀ wípé lóòótọ́ ni wíwo lẹ́nu awo ń wo, ṣùgbọ́n eléyìí, ẹnu awo eléyìí ò gbọ́dọ̀ wo.
Bẹ́ẹ̀ni. Ẹnu awo eléyìí ó gbọ́dọ̀ open.
Ó gbọ́dọ̀ open, ó gbọ́dọ̀ túká pátápátá ní yẹ́kẹ́yẹ́kẹ́.
Bẹ́ẹ̀ni.
Ní
Bàbá Mohbad wọn bá tètè múra, Ọlọ́run má jẹ́ kí kinní kó bẹ̀rẹ̀ sí gẹ́gẹ́ bí àkúfà, gẹ́gẹ́ bí ọmọ yìí ń ṣekú pa ẹ̀gbọ́n ìlẹ́nu, ọmọ yìí ń ṣekú pa ẹ̀gbọ́n àbúrò ẹ̀ lọ́la. Ohun tí ìyá Mohbad tó dẹ̀ mọ̀, ó ti sọnù kó nínú gbèsè ayé ẹ̀, ó ti wá gbé kinní ẹ̀, ó ti gbé fún ọmọ tó ń blessing ẹ̀sìn. Ó ní mo wojú rẹ̀, Ọlọ́run mi.
Ọlọ́run mi o, mo wojú rẹ, ẹlẹ́dàá mi.
Ọmọkùnrin tí ń wojú bàbá rẹ̀.
Rẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ọmọbìnrin yìí ń bọ̀wọ̀ màmá rẹ̀. Èmi àwo Jésù títí yóò fi dá mi lọ́lá.
Ẹ fẹ́ gbé wa rìnrìn àyàn ẹ̀mí nìyẹn.
Ọmọ ẹ̀wò yẹn nìsín. Ẹ wo oríire ọmọ lórí ilẹ̀ alàyè.
Bẹ́ẹ̀ ni.
Oríire àti ṣe rere ọmọ lórí ilẹ̀ alàyè. Ǹjẹ́ mọ́bi tó wà?
Gẹ́gẹ́ bí Kúránì ṣe sọ, wọ́n ní gìgìrísẹ̀ gìgìrísẹ̀.
Òjò ìṣoríire ọmọ ẹ̀dá dámọ̀ lórí ilẹ̀ alàyè.
Bẹ́ẹ̀ ni.
Gìgìrísẹ̀ òsì bàbá ni ó wà. Bíbélì sọ, báyìí sọ, ẹsẹ̀ bá tọ̀ ọ́.
Alóògùn má fi ṣe kà.
Kò dẹ̀ dẹran nídìí.
Bẹ́ẹ̀ ni.
My president.
Ayi, wọ́n na DJ Babs James yẹn ti lọ talẹ̀ o.
Ọgbẹ́ni wọn ti bẹ́.
Mo follow yín títí náà pẹ̀lú first program yẹn. Lóòótọ́ ni mo sì wá gbàgbé ẹ̀gbọ́n ọ̀nà DJ Bàjẹ́. Nítorí kò síbi tí DJ Bàjẹ́ lọ tí ẹlẹ́dàá ìyàwó ẹ̀ ò tẹ̀lé ẹ̀ lọ.
Irọ́ irọ́, ọlọ́pàá bá ń ṣe kò síbi tí ẹ lọ tí alóògùn mọ̀ṣẹ́kà ò tẹ̀lé wọn.
Ẹlẹ́dàá ìyàwó.
Torí ẹlẹ́dàá tèmi wà lé tó ń sùn.
Ẹlẹ́dàá ìyàwó gan ó sá lọ gbà tó rí jà.
Àmọ́ alóògùn mọ̀ṣẹ́kà wọ́n gbé ògùn tẹ̀lé yín.
Mi tẹ́lẹ̀dàá ìyàwó wà ní tó pàkàkà sí.
Mo ti wo YouTube ẹ, mo ti wo program yẹn délájì kí n tó sí second program. DJ Bàjẹ́.
Bàbá.
Ẹ wò ó, ẹ̀yin gan lákòókò yìí ẹ fún ara yín nísinmi pẹ̀lú ilẹ̀ tẹ́ ń rà yẹn.
Ẹ bá ń sọ fún wọn.
Ẹ mo fẹ́ sáré dé Denmark, mi ní pẹ́ dé Denmark, mo fẹ́ lọ Denmark kí n dé ni.
Denmark. Ṣé kò ń ṣe ilẹ̀ tó tún mọ́ airport Denmark?
Ilẹ̀ àwọn sójà tiẹ̀ ni tí wọ́n ti ń train, ilẹ̀ àwọn sójà tó ti ń train ni.
Ìyẹn gan ló dáa jù.
Mo rí ǹjẹ́ bàbá.
Ẹ má dán wò.
Ah, mo rí pé àwọn sójà Nàìjíríà wọn ò ríṣẹ́ ṣe, a ní ọwọ́ nùgbò Sambisa wọn ò rí lọ, mo ṣe wò ó pé kí n lọ kú kí n kú lọ wájà wá láti Denmark da.
Ẹ má dán wò, ẹ má dán wò, ẹ má dán wò, ẹ má Ẹ jáwọ́ nínú.
Wọ́n ti ẹ̀ nífẹ̀ẹ́ yín tó yìí. Wọ́n ní ẹ má dán wò.
Ẹ má dàgbòlù.
Ẹ má
Ẹ má lọ dàgbòlù, ẹ jọ ẹ torí Ọlọ́run. Ẹ má dàgbòlù.
Ee bàbá.
Má dàgbòlù. Ẹ já padà sórí ọ̀rọ̀ wọn.
Yes sir.
Nítorí àti ṣe ọmọ tá à ń sọ yìí, ìrísẹ̀ bàbá ló wà ní ẹsẹ̀ òsì.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n bó sì di àbájáde, ègún burúkú ti wà lórí ìyá yẹn, ó dẹ̀ ti fi ran àwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ̀rọ̀ kan fún yín, mo ní lóòótọ́ ni Mohbad wà nínú ẹ̀ṣẹ̀, bọ́tọ̀ ọmọ ẹ ti jáde kúrò nínú ẹ̀ṣẹ̀ kó tó di pé kó kú, ọmọ ẹ ti jáde kúrò nínú ẹ̀ṣẹ̀. Tí ó bá ń ṣe wípé wọ́n fi kó ìpa ọmọ yẹn, ọmọ yẹn ò bá padà bíùdì ṣọ́ọ̀ṣì kalẹ̀ sí ìlú Èkó tá à ń wò yẹn, kò bá padà bíùdì ṣọ́ọ̀ṣì. Ó gà káwá tójú inú wò. Gbogbo ọ̀nà ọmọ kú tó pa Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Kò sí èyí tí ọmọ kú tó pa Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ kódà ó hàdí fún ọ lóòótọ́ láti jáde ní kódà o káwọn wá fẹnu ara wọn ṣàlàyé, ṣùgbọ́n ẹ má jẹ́ ń parọ́ fún yín, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yọwọ́ ìyá Mohbad ló ti wá. Ìyá Mohbad dẹ̀ sì máa fi ọmọ àdúrà ẹ̀ dájọ́ gbẹ̀yìn ni, ẹ má jà sọ̀rọ̀ jù.
A máa sọ̀rọ̀ jù lọ so.
Àbóṣìdé sì máa fi ọmọ àdúrà ẹ̀ dájọ́ gbẹ̀yìn ni. Nítorí gbogbo ohun tí àdúrà ń ṣe, ọmọ tó ń pè ní èpè yẹn kò lè lu àlùyọ. Ẹni tó ní kí àdúrà kò jẹ́ èèyàn lórí ilẹ̀ alàyè, òun ni àdúrà ṣekú pa, ni àdúrà kọ̀ tó lóun kò ní jẹ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Mohbad ló ní kí ilé ayé dùn, kí àdúrà kó wá jàyé.
Bẹ́ẹ̀ni.
Dípò bíi pé ọmọ ẹ tó wà nínú danger ikú, Mohbad ló tún lọ yọ dípò ò ní kú. Ó tún lọ gba ikú ẹ̀. Ó tún nígbà tó lọ gba ọmọ ẹ là tán, wọ́n tún lu Mohbad, wọ́n tún fún un ní omi tí ò yẹ kán fún Mohbad, wọ́n tún fún Mohbad mọ́. Ọmọ àdúrà yẹn ni. Àfi tí bàbá Mohbad kọ́ múra o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ìtàn kéré yẹn ò ní pé káwa ká má rí justice.
Bẹ́ẹ̀ni o.
A sì máa rí justice fún Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ojú dẹ̀ máa tì wọ́n. Ṣùgbọ́n èmi sì ń sọ ọ̀rọ̀ kan, ìyà ń jẹ nǹkan lọ́wọ́ ni. Bí ìyá bá fi nǹkan ìpanu tán, ó ń padà bọ̀ kó wá sábọ̀dé wọn lórí ọdún kan ti pé tán.
Yóò padà wá bá wọn, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo wọn pátápátá ni wọ́n máa kà. Ẹ wá jẹ́ n padà sórí ìpè Fèyí Ṣara.
Bẹ́ẹ̀ni.
Fèyí Ṣara ò lọ síbì kankan.
Ok.
Nọ́ọ̀sì Fèyí Ṣara, reputation gbèsè ayé ẹ̀gbọ́n ti bàjẹ́, ó ti torí kodò.
Bẹ́ẹ̀ni.
Èmi ò ń parọ́ fún yàn. Ṣé ẹ rí ọmọ yẹn? Ọmọ yẹn ní ìwà jìyàn bóyá tó bá tún fi ìlú míì tó fi bojú, tó lọ jẹ́ orúkọ míì. Nígbà tó bá jẹ́ orúkọ míì náà, fèsì ẹ̀ yẹn ìta gbangba ló wà.
Fèsì ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni sà.
Iṣẹ́ yẹn kẹ̀dẹ̀ ní ó ti di ó dì, kò lè rẹ́ni gbà sí iṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tá ń pè ní nọ́ọ̀sì yẹn, tá ń pè ní dókítà yẹn, kò lè rẹ́ni employ sínú hospital mọ́ wípé wọ́n á ṣiṣẹ́ fún mi níbẹ̀. Ọ̀gá I greet you, sir. Nítorí pé òun nìkan ṣo ló lè jáde kó tan ìmọ́lẹ̀ sínú ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Nítorí gbólóhùn kan tí ọmọbìnrin sọ, ó ní òun fẹ́ẹ̀sì òun ọ̀pù ni. Kí ni nǹkan tí wọ́n jọ ṣe, tí wọ́n jọ bá débẹ̀ tó fi point out wípé òun fẹ́ẹ̀sì òun ọ̀pù, àfi tó bá jáde tó bá tan ìmọ́lẹ̀?
Ọ̀gá.
Kò lè lọ síbi kankan o, tó bá ní kó sá lọ ṣe bá kan ṣàwò kan. Gbogbo ìta sọ yìí, àwọn aláburú ṣakínà Nàìjíríà police ta ni mi. Wọn náà ti ṣe gbogbo ojú.
Bẹ́ẹ̀ni.
Ṣebí Prime Boy wà níbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Wọn ò wá Prime Boy.
Wọn ò wá.
Wọn ò gbé Prime Boy sórí wọ́n wanted kí Prime Boy tó fi tira ilẹ̀ tó lọ sí kirikiri kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ló lọ gbà yẹn, tó dẹ̀ lọ tó dẹ̀ pé àti ló ṣẹlẹ̀, wọ́n ní fẹ́ẹ̀ wà mí wà ó. Ṣùgbọ́n gbogbo àwọn tó mọ ikú tó pa Mohbad pátápátá, Nàìjíríà police wọn ò rí sẹ́yìn ẹ̀sìn, wọn ò rí kan ṣo nínú wọn tó lè tí wọ́n lè arrest, tí wọ́n lè dá wọn jókòó pé wọ́n interrogate wọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́ọ̀bá ní kan ṣo ló máa wà lẹ́yìn.
Àmín.
Títí di àṣálẹ́ yìí, mo mọ̀ pé justice for Mohbad mọ̀. Thank you very much.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan sà. Yes sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú.
Ǹjẹ́ ká máa gba apá bíbà yìí látọ̀dọ̀ mọ́mì wa yìí, ká máa fi dágbére náà ni. Ah, Alájà ní Màṣàhùn, ẹ káàbọ̀ sórí ètò. Yes ma.
Báwo ni?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mọ́mì wa. Àwa nìyẹn. Yes ma.
Dúpẹ́ fọlọ́run, àlàáfíà ara máa jẹ́ o.
Àmín o.
Yeah.
Yes ma.
Ah, mo ní kémi náà bá yín dé sórí ètò ni. Àǹtí Àdùfẹ́, mo ń kí yín o.
Yes ma. Yes ma, ẹ ṣé ma.
Ẹ máa bá ń kí ayé gbangba ayé máa ti o.
Àwọn náà gbọ́ mà.
Aláàjì náà bá ń káwọn náà o.
Aláàjì náà gbọ́ mà, ẹ ṣé ma.
Wọ́n nọ́ọ̀sì Fèyí Ṣara, Àmọ́ bóyá ó forí ẹ̀ pamọ́ ni o, bóyá ó sá lọ ni o, àkúkú mọ̀. Bó ṣe mọ̀ pé wọ́n sọ ńgbà kan náà tán sọ pé ó dà ìpọ́n fẹ́ gbé lòmíì wá. Tẹ bá rántí, ó dà pé Prime Boy iṣẹ́ pọ́n náà fẹ́ gbé lòmíì wá, pé irọ́ ni, ká bẹ̀rẹ̀ sí ní máa pariwo pé wọ́n má lọ gbé ẹni tí ò ṣe nọ́ọ̀sì yìí ṣara wa So àmọ́ bóyá ó sá lọ.
Ṣara wa.